Ìgbà tó máa ń mú wọn mọ́ mi, báwo ló ṣe máa trust ẹ?
Auntie Amina, I got some. Oh, I got some. Yes, baby.
A'udhu billahi minash shaitani rajim. Hey, that aside, how many times ni mo ti ń sọ fún yín pé tó bá ti fẹ́ wọnú ilé yìí, anybody tó bá ti kọ́kọ́ kọ́kọ́ máa sálámọ̀, and then wo ìmúra tó mú, ìmúra tí ò fìyìn fún Ọlọ́run. Look at my sister and my mom, wo bí wọ́n ṣe múra.
But Sulaimon, báwo ni mo ṣe dress? Kí ló ṣe dressing mi? Kí ló ṣe?
Oh.
Ah, ó ti tó, ó ti tó, kí ló dé? You are embarrassing her now. Mummy dúró, èmi náà dúró dé sọ pé bó ṣe múra, bó ṣe múra. Kò matter now. Ẹ máa sọ yẹn.
Hey, hold it, hold it. Aminat, ṣé ó dàbí pé o mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́? So ọ̀rọ̀ tí mò ń sọ sí ó ṣe wá kún ẹ̀, ṣé nítorí pé mo ti fi ìmúra ẹ tiẹ̀ wé tiẹ̀? No, no, she is my fiancée, so ẹni tí mo fẹ́ fẹ́ ni. Wọ́n náà wo bó ṣe múra. Ìwé alukuran tó jẹ́ ìwé alápọ̀nlé, ó fi.
Alukurian ẹ wo. Ṣọmọ pé kò ń ṣe alákọ̀ọ́kọ́, kò ń ṣe ẹlẹ́ẹ̀kejì, kò ń ṣe ẹlẹ́ẹ̀kẹta tó máa ń bú ọmọ yìí lójú mi rè. Náà wo àtàbúrò ẹ, ẹ̀yin méjèèjì, àgàgà ìwọ Sùlàìmọ́ yìí, ìtàn tí bàbá ẹ ò dúró sọ fún ẹ kó tó kú máa sọ fún ẹ lẹ́nu.
Ah, mama, kí ló ṣẹlẹ̀? Ìwọ náà mo ti ń dúró dè ń bí látẹ̀ nǹkan. Ọlọ́run. Súnmọ́ mi, súnmọ́ mi.
Èmi.
Aaron Stafara.
Èmi.
Súnmọ́ mi. Kọ́ tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run, ayé fọ́n fáyé gan, ó yẹ yẹ. Mo fẹ́ kémi àti ẹjọ́ wà, mo fẹ́ fẹ́ níṣu lọ́kà ni o, mo fẹ́ fẹ́ ṣe ìyàwó ilé mi gangan gangan gangan. Kọ́ tó ṣẹlẹ̀ nìyẹn.
Ò ń toast èmi.
Mo dúró tán, wàláhì.
Èmi ò fẹ́ fẹ́ mi. Ó fọ́ ni gan.
Àyà máa kó ẹ o. Ee, àyè gba tápá ọba kọ́lé ìgúnnu àbí? Wọ́n bí kápá kẹsẹ̀ sórí mọ́tò, ó fẹ́ bà mọ́tò mi jẹ́ ni.
Ẹ̀gbọ́n, ẹ ṣe sùúrù, ṣé bí mo kàn rẹ́sì sára mọ́tò yín ni? Kí ló dé wá ń ṣe báyìí náà?
Yéè, tí mo bá ṣe sùúrù nǹkan, wọ́n kàn kápá kẹsẹ̀ kó sórí mọ́tò. Fẹ́ bà mọ́tò jẹ́ ni. Bàbá ìwọ ló ra mọ́tò rí.
Olórí burúkú lẹ́yìn méjèèjì ṣá. Wọ́n ń yá mọ́tò fi ń toast èmi. Ìwọ ló ní mọ́tò.
Èmi mo ní mọ́tò.
Olórí burúkú ni ṣá. Ó yá gbá etí ẹ̀. Ó embarrass níwájú mi.
Wàá lọ ẹ̀wọ̀n, o gẹ̀ẹ́tẹ̀. O tí lọ ẹ̀wọ̀n rí.
O lè gbá ojú ẹ̀. Má gbá etí ìyá ẹ̀, gbá ojú ẹ̀. Ó sọ dà pẹ̀lú ìfúnpá ẹ̀.
Ṣé ẹ̀rọ bìnrin náà ẹ̀gbọ́n máa ṣe sùúrù náà? Báwo lè ṣe ṣe kan mẹ́kan ń yẹ̀yẹ́ mi láyé?
Ó yá ẹ̀yin méjèèjì.
Ẹ jáde, wọ́n wà nílé.
Ẹ bóde, bàbá òṣì tó bímọ ọ̀yà. Ẹ bọ́ síta o.
Ẹ bọ́ta, ẹ bóde, àwọn olóṣì, bàbá ìyá.
Ẹ wá wo bọ́mọ yín ṣe ṣe mi, wàláì mi nígbà. Wọ́n máa mọ̀ ládùúgbò yìí. Wọ́n wà nílé.
Èmi. Bàbá ẹ bọ́ta.
Ẹ bóde.
Wọ́n wà nílé.
Káàrí. Ẹ ǹlẹ́ sà o.
Daddy, ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣe rí àwẹ̀lé ọmọ yín, òun ló bá arábìnrin ìjà tó ṣe báyìí.
Ẹ wo bó ṣe ṣe mí.
Títí aláyọ̀.
Ẹ wò mí láì ṣàjà.
Títí aláyọ̀.
Ẹ sọ fún mi kọjá lẹ́bí. Ẹ má títí mi, ẹ tẹ̀ má láyọ̀ mi bí mo ṣe wà rárá. Mi ò tẹ̀ fẹ́ gbọ́n kankan. Ọmọ òṣì tẹ́bí ni kẹpẹ́ síta. Mo máa jẹ́ kí wọ́n mọ̀ gbogbo àdúgbò yìí. Ah, ó ti ṣe wèrè. Ó ti ṣe wèrè wàláì.
Títí aláyọ̀. Títí aláyọ̀. Ọyìn máa ṣe wèrè wèrè bó o.
Bàbá ìgbàgbé. Tí bá ti pa respect pé jẹ́ gbẹ̀lẹ̀gbà ni, ó yẹ ká tójú yín mọ́lẹ̀ ká ṣojú yàmàyàmá ni.
Ẹ wojú èmi rálẹ̀.
It's okay. Ẹ ti wá sí station, ẹ ti wá report. Ẹ jẹ́ ká bá wọn sọ àmì kébìlì bá ṣe máa ń jẹ. Daddy, ó wá sí station láti wá report kí wàhálà má ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì la ṣe ní pé ká wá bá wẹ̀lẹ̀ ká sọ̀tì àmì kébìlì láàárín àwọn méjèèjì.
Kò sí nílé.
Àwẹ̀lẹ̀ ò sí nílé.
Sí nílé.
Ó wà nulẹ̀ o, ẹ wo nulẹ̀ wà bẹ̀.
Daddy, ṣe rí mi ní fẹ́ situation táwọn ọmọ yẹn máa fi tẹ̀jú yín mọ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ sí station ká lọ yanjú ẹ̀. Táwọn èlé bá dẹ̀ dé, a máa wo bá ṣe máa release yín, àdẹ̀mú bá ṣe máa settle ẹ̀ láàárín àwẹ̀lẹ̀ àtòun.
Ẹ wo police station bó o, ebi eléyìí ọmọ àdúgbò tá a jọ wà yìí náà ni títí ni mo mọ̀, àwọn eléyìí kẹ́kẹ́rẹ́ làwọn àwọn.
Àwa ó yẹ ká ti na bàbá yìí wàláì.
Dáadáa ò lè ja bàbá, ó lábúrò tó gbójúlé, àwa rè àwa ló gbójúlé.
Ẹ ò lè ṣe.
Jáde, ẹ jẹ́ ká máa lọ.
Ṣebí wọ́n ní police is our friend.
Ẹni mi ni wọ́n lọ́wọ́ yẹn tẹ̀lé wọn.
Lóòótọ́ ọ̀rẹ́ ni wá. Kí wàhálà má ṣẹlẹ̀ náà la ṣe wà láàárín yín. Ẹ mọ̀ tá bá ní kíkà fi ilẹ̀ ń sìn kí àwọn ọ̀rẹ́ yìí kán wá bá wẹ̀lì kán máa bá jà, nǹkan lè bàjẹ́.
Ẹ jẹ́ ká lọ sí station ká yanjú ẹ̀.
Ẹ wò ẹ ká máa lọ àbí.
Bí wọ́n bá lọ ẹwọ́ wọn, ó yá, ẹgbẹ́ báyìí. Ẹgbẹ́ báyìí, mi ò fẹ́ gbọ́ anything.
Ẹ ọ̀rẹ́ mi, wẹ́rẹ́ wẹ́rẹ́ jayé. Ẹ.
Àníkẹ́ gba báyìí. Wẹ́rẹ́ níṣẹ́ Olúwa ni ẹwọ́ ẹja lọ. Ẹgbà báyìí, ẹgbà báyìí. Àwọn ọmọ tí ìgbòlẹ̀ omi àmì ọ̀ráyè òṣì.
Òyìnbó sọ̀rọ̀, òyìnbó ti sọ tán.
Bàbá òṣì tó bímọ òṣì.
Òyìnbó ní he who born the bullet hand, he carry the bullet hand. Ó ní ẹni ó bá bímọ ọ̀ràn ní ó pọ̀n.
Daddy, ẹ jẹ́ ká máa lọ. Ẹ má yẹ.
Ó dà tẹ̀ mọ̀ pọ́nmọ̀ òṣì lẹ́bi.
Ẹ jẹ́ ká máa lọ.
Ọmọ ẹ̀ mà ó mà kó mi sí wàhálà o. Èmi nígbà tí n fa wàhálà, tí n fa wàhálà lójú méjèèjì, máa dá gbogbo ẹ̀rú. Ẹ̀yin wá bá mi, ẹ̀yin kẹ́kẹ́rẹ́, ẹ̀yin kẹ́.
Bàbá wọn ní kẹ́ gba báyìí, ẹ gba báyìí, ẹ fẹ́ gbọ́rọ̀. Ẹ fi sílẹ̀, bàbá ẹ fi sílẹ̀, kò sáyọ̀ kankan tẹ̀ báyìí. Bàbá yìí nígbà. Gbogbo àdúgbò yìí.
Gbogbo ló bá kọ́ni. Akọni obìnrin ni ó ààyè. Ọmọ tó ń sọ àwọn ẹ̀líṣà.
Àwẹ̀lé, Àwẹ̀lé, ṣé mi ní ń pè Ọlọ́run ju kí ni ankásífì báyìí? N ò ní pè ọ́ tẹ́ ẹ̀kẹta, torí mo bá pè ọ́ pé ẹ̀kẹta ń pọ́n ọ lé ni. Alábùkù ni ọ́, ọmọ ò sì sí lára rẹ bó ti wù ọ́ mọ. Ìwọ rádaràda yìí, ọ wà ń dájàngbọ̀n, ọ ń fàjàngbọ̀n káàkiri gbogbo àdúgbò, ọ ń bù wọ́n jẹ, ọ ń já wọn lé, ọ ń jùkò, ọ ń jùgò. À wo, èmi ò pa bàbá mi o, n ò sì pàyà mi, ọmọ kan ò lè pa mí.
Wọ́n tiẹ̀ lè pa yín láíláí.
Ìwọ rádaràda yìí, ìwọ, ìwọ.
Ẹ wo bàbá mi, nǹkan tó tiẹ̀ máa ń bí mi nínú jù ni pé àwọn ìwà wèrè, ẹ wo ìwà wèrè lẹ́ ń wò ó.
Má sọ̀rọ̀.
Ọkọ mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Wọ́n
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mo bá gbá ọ létí báyìí.
Ojú ọ̀nà lọ fi wọ̀ mí, máa fọ́gi mọ́ wọn lórí ni o. Èmi máa fọ́ igi mọ́ wọn lórí. Wọ́n sì rò pé ọmọ kékeré àná sì ni mí. Ẹ wò, ẹ jẹ́ ṣẹ́ra yín.
Wọ́n má ṣe wèrè fún, má fọ́ gímọ lórí. Ẹnìkan là á kọ wèrè fún, má fọ́ gímọ lórí, sáà wò ó tiẹ̀ só yọ sórí gbogbo rádàràdà tó ń ṣe yìí, gbogbo rádàràdà tó ń ṣe yìí, èmi ò bá lọ́wọ́ ìyá tèmi, n ò sì bá, n ò sì bá ìyá yín sì rèé. Sórí ọmọ tó bá ṣe jákujàku ní máa mú yàn rántí ọ̀rọ̀ tí ò sí. Mo tún rántí ìyá yín lónìí tó fi wọlé Ọlọ́run lọ sùn, kò fa wàhálà rí láyé. Ọmọ burúkú tí gbé ní àkàrà wo tó sọ gbogbo tó sọ gbogbo ẹbí yìí dà. A sì mọ bọ́rọ̀ oyún tiẹ̀ ṣe rí nìsín, àmọ́ bó ti ní bóyá ọmọ àlè ní àmà torí èmi ò bá lọ́wọ́ àwọn.
Daddy, ẹ fi yẹn lẹ̀.
Kọ́lọ́pàá máa gbé kí mo fi kíni lẹ̀.
Ẹ fi yẹn lẹ̀, ṣé wàá sọ pé ọmọ àlè ni mí ni?
Ọmọ àlè, ọmọ tó ọmọ àlè, ọmọ àlè sóríire ní gbogbo rádàdà tó ń ṣe wọ̀nyí.
Ok, tẹ́ bá sọ pé ọmọ àlè ni mí, ọmọ àlè ló máa ṣoríire jù o. máa ṣoríire jù àwọn eléyìí lọ, daddy.
Ọmọ àlè. Mo fẹ́ kó o yí padà ni mo fi pè ọ́ jókòó báyìí tí n sọ fún ọ. Kó o yí padà, kó o wá nǹkan rẹ kó o máa ṣe, kó o má ya ọmọ hàn, ọmọ lugi bá ní ọmọ jù kò bá yàn, kó o má ya gbogbo eléyìí mọ́.
Ẹ wo bàbá
Kí wọn náà wá nǹkan ṣe.
Ẹ DPO tiẹ̀ ti sọ. Wọ́n ní kẹ́ bá wọn sọ̀rọ̀ dáadáa, kọ́ wá iṣẹ́ kan kọ́ wa kọ́, nítorí pé tí wọ́n bá tún padà mú wọn, tí wọ́n bá mú wọn, ẹ̀wọ̀n ni. Àti pé nǹkan tó ń dùn mí jù ni pé ṣé mo pé tó bá ti fa wàhálà tán, wọ́n máa sá lọ ni, ẹ̀yin náà máa wá gbé. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ lọ sẹ́wọ̀n, bàbá mi fẹ́ kẹ́ lọ sẹ́wọ̀n. DPO ti sọ wípé kẹ́ lọ sọ wọ́n sẹ́nu iṣẹ́, kó sọ iṣẹ́ tí àwọn fẹ́ kọ́ lọ máa kọ́ṣẹ́. Bí àtẹ̀gbọ́n mi bá ń kọ́ṣẹ́, wọn máa take time wọn. Ọlọ́run ṣe hairdresser lèmi. Ti kọ́ṣẹ́, mo yanjú. Very soon, very very soon, mo máa ṣí ṣọ́ọ̀bù tèmi. Ẹ̀gbọ́n mi náà dẹ̀ nìyẹn, àwọn náà máa ṣe, káwọn náà wà kàn ṣe, kí ẹ̀gbọ́n mi wà kàn ṣe, àbí kí ni wàhálà gan-an ẹ́?
O ò ní ya wèrè, ìyáyé rẹ ó da, Ọlọ́run yí ọ padà sí dáadáa. Sórí tí mo fẹ́ kàn ní ọ̀gá ọlọ́pàá sọ yìí, iṣẹ́ kí ló fẹ́ kọ́? Gbogbo ara nínú èbọ̀, iṣẹ́ kí ló fẹ́ kọ́? Iṣẹ́ tó bá fẹ́ kọ́ ni.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, daddy, àti pé àwọn èèyàn ti bá mi sọ̀rọ̀ gan nínú cell yẹn. Mi ì dẹ̀ ready àti jẹ́ kẹ́ sunkún mọ́, ìfẹ́ kó tí ì mọ́lẹ̀ mọ́ tó mo ti ronú iṣẹ́ wà ń fẹ́ máa kọ́ mẹkáníìkì ni.
Mẹkáníìkì.
Mẹkáníìkì.
Mẹkáníìkì nínú gbogbo nǹkan tó wà nílẹ̀, nǹkan tá à ń sọ náà nìyẹn. Mẹkáníìkì lẹ́gbọ́n mi tún fẹ́ kọ́.
Ìyí ń ti le jù. Ìwọ wo olú iṣẹ́ mẹkáníìkì nísìn, ó lè bọ́ bá gbé ẹ́ńjìnì yọnu tí wọ́n ó gbé ẹ́ńjìnì nísìn, obìnrin ọ̀ àgbẹ̀.
Daddy, ṣé ní bí ṣe wà yìí, ẹ̀kọ́ wọ́pọ̀ obìnrin ni mí ni, mi ì ṣe obìnrin rárá. Tó ti yé yín, ọkùnrin ni mí, mo lè gbé anything. Ẹ jẹ́ kí n ṣe mẹkáníìkì, àdá ṣe dáadáa.
Bọ́ bá ní mẹkáníìkì náà lọ́ọ́ bá ṣe, ó dà, mo fara mọ́ kó o ṣe. Wọ́n máa ń kọ́ obìnrin kọ́ mẹkáníìkì ọ̀tọ́mọ́báìlì náà ń pè é.
Automobile.
Ẹ automobile ni.
Ó dáa.
Ṣe lọ ọkọ̀? Ẹ ò ní kọ́ ọkọ́ mọ́jà mọ́ sọgbọ́ mọ́jà o mọ́jà sórí ìjà jẹ́ ká pa ìjà tì mọ́ tún pa ìjà mọ́ o. Èmi ò lára tẹ̀sán gbogbo bí wé tó ń gbé mi lọ gan èyí sunkún lọ́hùn gbà mí ni.
Ọmọ tó ń sọ.
Ìwọ tó da tó fẹsẹ̀ fẹ́.
Obìnrin bí ọkùnrin ni ó.
Ó lóun ó kọ́ mẹkáníìkì.
Ọlọ́run àjọ lè kọ́. Ayérayé àjọkọ́ lè kọ́.
Àwẹ̀licious. Ó yà wèrè gan. Ẹ dẹ́kun ẹ má tọ́ o. Àwẹ̀licious. Torí kò jiná dénú rárá rárá o.
Kábíyèsí bàbá.
Àwẹ̀lẹ̀ àkú àná iṣẹ́ àná gbomi. Àwẹ̀lẹ̀ súnmọ́ bí, súnmọ́ bí. Àwẹ̀lẹ̀.
Kábíyèsí sà.
Ta ló sì kì í lé ọ̀dọ̀ yín?
Ẹ kókó síkì.
À ó wà ó lè má mọ̀. Àṣé ìwọ ló síkì ń gbà yẹn?
Kí ló ṣe?
Ó síkì ṣebí nǹkan tó ń lò fáwọn aláàárẹ̀ ni wọ́n jíyọ lọ́rùn dókítà tó mú bọ̀ ní ọgbà mẹkáníìkì.
Ọ̀gá ẹ wọ kó tó ṣẹlẹ̀ kí ni yìí? Àti pé èmi kó pákéjì wá síbí ni. Ṣé ẹni bó ṣe wà yìí, a máa fi tẹ́sì mọ́tò báyìí. Tẹ́sì gbogbo tàmómítà ẹ̀.
Ìyá ń jẹ tàmómítà kọ́ photosynthesis ni. Ṣé ibi ìjẹ́ ọgbà àwọn dókítà?
Àwọn pákéjì tẹ́mi kó wá lélẹ̀.
Ìyá ń jẹ ṣé lè jẹ́ bí kọ̀m̀pútà náà fi ń tẹ̀sí mọ́tò tiwa ni. Ó sì kí o. Wàá bá mi tó bá délé. Mo ládùúrà fún dáàdi ẹ o. Ìsídà kan dá ìpadà sí skul o. Skul ìyẹn ní àrò ọ Yaba apá òsì. Kán dá padà sórí bẹ́ẹ̀dì ńbẹ o. Bìkọ́ mo mọ̀ pé ó síìkì gan o. Ó síìkì o.
Ẹ fi ẹ lẹ̀.
Ṣé ọmọ gidi ká máa múra báyìí? Owó bàtà òjò nínú ẹ̀rùn. O kó sínú ṣé parachute lélẹ̀ ni àbí parachute? O wá wọ parachute nínú ooru burúkú yìí.
Ẹ fi ẹ lẹ̀.
Kí n fìyẹn lẹ̀, mo ti filẹ̀. Wàhálà mo ti filẹ̀.
Ẹ mọ nǹkan tí mi ń múra báyìí.
Mi ò mọ̀.
Àwọn wèrè kan wà ládùúgbò, àwọn bìlífù pé mi lè padà ṣoríire. Àti pé iṣẹ́ mẹkáníìkì èmi fẹ́ fún pákéjì ni. Òun ni mo ṣe ṣóyè yín. Mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé mi ti ń kọ́ṣẹ́. Òun ni tàbádà sọ pé kí ni kò sọ̀rọ̀ a máa fi ẹ́ lẹ̀.
Ìfẹ́ planner, ẹkú náwó, akú náwó, bẹ́ẹ̀ rí iṣẹ́. Ọmọ
Ẹ̀fíìsì yìí pọ̀, pákéjì yìí pọ̀, sùúrùtù yìí pọ̀, wàhálà yìí pọ̀ o.
Bẹ́ẹ̀ wọ ní ọ́fíìsì o.
Ẹ̀fíìsì yìí pọ̀, pákéjì yìí pọ̀, sùúrùtù yìí pọ̀, wàhálà yìí pọ̀, ó rọ̀ Ọlọ́run bí ẹ̀kọ́ ó ń gbá. Báwo ló ṣe fẹ́ sí? Mọ́tò o.
Má fún ẹlẹ́bù lẹ́nu, mo ránṣẹ́ pé kó bá ń fà á.
Kí ni mo sọ gàgàn? Àgbà tó bá jẹ̀jẹ̀ ìwẹ̀yìn yóò rẹ̀ rù ẹ̀dẹ̀ lẹ́yìn nìkan náà lẹ́fẹ̀ẹ́ mọ́ tú.
Jẹ́ èrú ẹ má dá mi ń gbèsè.
Ọ̀gá ẹgbẹ́ wa.
Irọ́ eléyìí jẹ́ gòtọ́ ń fọ́ lórí ta ọmọ àlè ọmọ kàmbá ni. Kí ni ẹnu òṣìwò lẹ̀ ń rúbọ̀ ń bo lẹ ti rẹ́nu ẹnu yẹn síwájú bí ẹnu ṣákùrọ̀. Àtọ́rí bẹ́ẹ̀ bá ń rán mọ̀ yín lóúnjẹ àmàlà ni o bó ṣe máa ń bá rà bá ń sọ fún.
Ọ̀gá ẹ̀fìn lẹ̀ ṣára iṣẹ́ kíkọ́ nìyẹn náà wà ní.
Ó mọ̀.
Ẹ wá gbà mí. Ọdún 2 lè ra ń jẹ kó o tó mọ bóòtù ẹyọ kan tú. You are cooking yourself on the fire. Ó ṣeré lórí iná.
Ṣọ́ ṣe pé ìjọ fún ọ. Ọ̀rọ̀ ńlẹ̀ náà fún mi lówó. Wọ́n máa bá mi ṣe dáadáa.
Èmi seniority ló ń bá wí. Èmi seniority. Tèmi àti ẹ bá jọ wà nù lé, mo lè nà ọ́ lójú kí n tó nà ọ́ lẹ́yìn.
Ọ̀nà tani lẹ́yìn, ó yà kó lórí burúkú.
Gbẹ́dọ̀.
Ọ̀gá ìfẹ́ lẹ́yìn lẹ̀.
Ẹgbẹ́ ọmọ àwọn ọmọ yìí, ẹgbẹ́ òtí ẹ̀rọ. Bóyá kòbókò gan lè rọ̀.
Ìyàwó àwọn bàbá tí ẹ lèmi bá fa irú ọwọ́ ẹ̀ wáyé.
Ẹ àtọ́rí bẹ́ẹ̀ wù àbọ̀dé burú ni ẹ̀ẹ́dẹ̀ pa ewúrẹ́ mi lórí.
Àwọn bàbá ẹ̀ lèmi bá fa o. Takori ẹ pé o.
Ó yá fún lówó kó tètè lọ.
Ọ̀gá.
Ọ̀dọ̀ yàbọ̀ ìdílé ọ̀hájí ni ọ lọ.
Ẹ láì kí máa lọ sọ́dọ̀ ìyàmú ìdí yẹn o. Wọ́n máa ń ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ ni ọ̀ lè bá fún mi pa o.
Sọ́dọ̀ bí tí mo
rẹ̀ lọ bí.
Ìwọ.
Ẹ̀yin méjì ni ẹ tó.
Dáadáa.
Ẹnìkan bí èèyàn méjì máa wo nǹkan fáàmù jẹ́mu nínú bí ajá dín ká wọn.
Àtòrí.
Mọ̀ dá yín lóhùn.
Bá a mú 17.
Ó rèé. Kí ni? Ọ̀gá ẹ̀rọ ọmọ pariwo ẹ̀ nítorí ibú o. Tí cross ti ń gan bá yọ dànù nǹkan.
Àtòrí bẹ́ẹ̀ wù. Àtòrí bẹ́ẹ̀ wù. Àtòrí bẹ́ẹ̀ wù. Crankshaft ayọ̀. Ṣé 17 lé yín rè? Ṣé ọmọ pé 13 rè ni?
Ẹ mọ ẹ mà kó náà crop. 7 náà máa crop wá.
Mo dáràn. Bá a mú 17. Bá a mú 17. Ó ń bẹ́ẹ̀ lọ.
Òdebẹ̀ débẹ̀.
Ìwọ tó jẹ́ gbòye wà yìí ó mọ nǹkan kan.
Ọ̀gá kí alẹ́ yìí náà tún tọ́wọ́ yín sì ń gbọ̀n báyìí.
Ọwọ́ àgbọ̀n. Ọwọ́ àgbọ̀n.
Ọ̀gá jìgà àwọn ẹ ti fíńgà jìnnà o.
Ọmọ fíńgà. Ọmọ fíńgà.
Ìkan ògbé kan ohun jàǹgó.
Wọ́n fi wèrè wó wèrè.
Yẹ́yẹ́yẹ́.
Wèrè tó ń gbórí ẹ̀ ó sanwó ọdún 3 síbẹ̀ níta ní wèrè ta la sí wíta ní dìgbòlugi wèrè dọ́indọ́in. Ìkan ògbé kan ohun jàǹgó ààyè.
Mírí kọ́ dápẹ́rẹ́ sẹ́. Jóná, ó fẹ́ jẹ gbèsè ni o, ó fẹ́ jẹ gbèsè ni o. Bó bá lọ fọ́ ṣe nǹkan tí ò yẹ kó fọ́ kàn bẹ̀, wàá kàbùkù o.
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ tún kiri sí rìn?
Ó ṣe ń tú sí rìn. Eléyìí jẹ́ sàrìn àbí àbójẹ́ mìrìndà. Mo ń sọ fẹ́ pé sìlíndà, òun pé mìrìndà, tó ó jọra wọn. Gbèsè tó fẹ́ jẹ, ọlọ́àbẹ wá gbèsè yẹn wàá wá jẹ.
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ dé ni?
Ṣé o ṣẹ̀ dé? Ìwọ mọṣẹ́. Àná kan mo ní kó tú pákì, orí tú. Sórí pákì tú.
Èmi.
Ìjẹta mo ní kó lọ yọ kápẹ́tọ̀ mọ́tò. Táyà mọ́tò kọ́ ló lọ yọ. Tó jọra wọn.
Ẹbí ẹ spanner ń yọ̀ lẹ́nu ẹ̀ ni.
Ó ń yọ̀ lára ẹ̀, kò wá sí ríǹgì tó lè mú. Ó ń yọ̀ lára ẹ̀. Adàgbàjẹ́ra òfù tó bá yára láwọn ò mọṣẹ́. Àwa farabalẹ̀ kọ́ṣẹ́ yìí ni o. 5 years and a half ni mo fi kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi. Kò fẹ́ kí n lọ.
Ibo?
Bọ́ní kẹ́ mú 10 wá, 25 lẹ́ máa lọ mú. Àwọn ọlọ́pọlọ dọ̀tí, very stupid set of people tí mo gbà mọ́ra. Ẹ lè mọṣẹ́, ẹ lè débẹ̀. Ṣé tí ẹ mọ̀ náà bẹ̀ débi pé ẹ fẹ́ débẹ̀?
Ẹ̀yin ẹ bọ́ta lábẹ́ ọkọ̀ mi bá ní sùn bẹ́ẹ̀ máa débẹ̀.
Wàá sùn. Ṣebí wàá dẹ̀ sùn, wàá dẹ̀ gbójú oorun lọ bòmí. What rubbish.
Ẹnìkan ṣe bí ewúrẹ́, ẹnìkan ṣe bí àgùntàn. Àgùntàn oníjìyàn ewúrẹ́.
Dúró. Àwẹ̀lẹ̀ ńkọ́?
Àwẹ̀lẹ̀ ẹ̀yin lẹ́ràn ló ń jẹ.
Látàárọ̀.
Ẹ̀yin lẹ́ràn ló ń jẹ.
Ibo mo ní kó ibo ló ní kó lọ oúnjẹ?
Lọ́dọ̀ ìyá Amúìdí ní Ìràjí.
Ibẹ̀ ni.
Ẹ sẹ́mi pé oúnjẹ màmá nìkan lọ́dọ̀ àgbègbè gbogbo àdúgbò yìí.
Ó ti lé wọn náà wá o.
Kò ní rí lọ. Gbàgbé wákàtí mélòó ló tì í lọ ní ìsìn? Ọ̀fẹ́ èdè.
Èló ni ṣẹ́ǹjì tó kù lọ́wọ́ ẹ̀? Èló ló kù lọ́wọ́ ẹ̀?
Ṣé ṣéǹjì ẹ̀ kan? Ọmọ kú 12.
Ẹ́ Àtòrí bẹ́ẹ̀ wù.
12.
Tó tún ti mọ́lẹ̀ mọ́lẹ̀ ni.
Ó lè bí ibò 12.
17 ló yẹ kó jẹ́. 17 lówó tó wà lọ́wọ́ ẹ̀. 17.
Ah, 17 ni. Èmi ọmọ wípé àṣìkìwé sápamọ́ sáàrin owó ni.
A sì kíwèé kọ́, bàbá Àjàyí fàmù ló sápamọ́ sábẹ́ owó. Rúmú yọ 500 kó ló bá ń tó jẹ wá. Máa lọ mí fún. Kó bá ń rògùn fi ra pọ̀nmọ́ méjì, kó dẹ̀ rẹ̀bà méjì, kó ra kíní tibí mineral tí máa mu tó tutù. Bá ń ra kóró mi méjì náà sí. Má pẹ́ o, má pẹ́ o.
Ògúnfe.
Ògúnfe kan.
Pọ̀nmọ́.
Pọ̀nmọ́ méjì.
Pọ̀nmọ́ méjì. Ṣé ìtọ́ka?
Pẹlẹbẹ.
Àbí ìtọ́dáwọ́lẹ̀?
Pẹlẹbẹ. Pẹlẹbẹ.
Àti ṣókómìlò.
Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ.
Àtòrí, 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 àtòrí.
Oríṣiríṣi ẹ̀dá.
Àwọn ọmọ burúkú wọ́n fẹ́ pa ọ̀gá wọn. Èmi kọ́ lè máa pa ara yín ni.
Ẹnìkan ṣe bí ewúrẹ́, ẹnìkan ṣe bí àgùntàn. Àgùntàn oníjìyàn ewúrẹ́, ewúrẹ́ oníjìyàn àgùntàn o. Àsìkò ní gbogbo nǹkan o. Àsìkò ní gbogbo nǹkan o mọ̀.
Ọ̀gá ẹ kú lé. Àtọ́rí kò ọ̀gá ó ti dé ẹ fẹ́ jẹ rèé.
Ok, ń bọ̀.
Bó pẹ́ bóyá, agbára ò ní lè gbé mọ́ o.
O ṣeun. Àtòrí, àtòrí, ṣé mo Jésù nìtàn ni kò gbẹ́bọ lọ fún lórí ta? Wo bó ṣe gbóúnjẹ tí mo fẹ́ jẹ, ó fi oúnjẹ tèmi la gbogbo àgbáyé kọjá.
Ẹ bá máa lé olóòṣàpilẹ̀ ní.
Ṣé ìwọ náà ní kó wá dẹ obì fún mi?
Ẹ̀mí yín ọ̀gbẹ́ bọ̀.
Wàá gbẹbọ. Tó o bá dẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run á ní ẹ lára o, Ọlọ́run á ní ẹ lára o. Orí bó ṣe ń wò bí aago ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan lójú. Gbàngbó jẹ. Ọmọ kàǹbà ni.
Oúnjẹ yín rè.
Ah, kéré.
Ní rí àmàlà gidi tó lè soft lẹ́mìí yín. So ti yẹ yín kí n má bàa wà sápá wálé, mo ní kí n bá ń ra fùfú kó múnú yín kún, múnú kún nìyẹn ń pè.
Ṣé mo rẹ́ ń ṣe ni? Ṣé mo rẹ́ ń ṣe ni? Ṣé tán bá fìṣẹ́ kọ ẹ̀, ṣé ó fìṣẹ́ kọ èmi ni? Àbí àbúrò.
Màgá tí ń bá yẹ wọ́.
Kí la wá ṣe?
Ẹ máa gbọ́ gbọ̀nrán gandan.
Ó náà dẹ̀ di gbọ̀nràn gandan.
Tani?
Ìwọ náà wá di gbọ̀nràn gandan.
Ilé bá wò fọ́.
O lè bá wò fọ́ àbí? Ìwọ lè bá wò fọ́. Orí ẹ̀ tí o fẹ́ pé yẹn, á pé ń bí. Wọ́n máa lè jàtijàti, wo bóyá rí. Orí bóyá rí.
Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń gbé iṣẹ́ wá, tí wọ́n ń fún wa lówó tẹ̀ fi ń róúnjẹ rà oúnjẹ yín rè.
Ẹ̀yin mélòó?
Mo lóúnjẹ yín rè.
Ẹ̀yin mélòó náà ń fún lówó oúnjẹ?
Gbogbo wa.
Gbogbo ẹ̀yin mélòó? Ètò ẹ̀rọ ṣe máa ń náwó mi nàkúnà.
Tẹ́ẹ̀tì ìgbà tí yín.
Oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá.
Bá ń gbé.
Ẹnìkan ṣe bí ewúrẹ́.
Àtòrí. Ìkéde tó sanwó fún rèé o.
Sámúlù dùn ni.
Àgùntàn oníjìyàn.
Mọ́tò tí mo tú lẹ̀ tí mo ra ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, má fọwọ́ kàn án o, torí gbogbo nǹkan tí mo tú mo ṣe filẹ̀ ní kí n bá má jẹ́ kí n gbó ti lọ dé ordinary boat.
Ìṣe ní bá kankan kan, a sì ní má fọ kankan kí làwọn èèyàn mi sanwó sẹ́sí.
Àwọn mọ̀lẹ́bí ẹ wo?
Ẹ mọ̀ pé ilé ẹ̀ máa tu ẹ̀ náà lẹ gbogbo tó ẹ bá ti ń tú ẹ jẹ́ mi ọmọ ẹ̀dẹ̀.
Wọn ò bí ẹ kú.
Ìdá ẹ bá ti tú wọn dé.
Màá rẹ ẹlẹ́wọ̀n.
Tó ti yé.
Ìwọ jẹ́ lọ́wọ́n àbí? Nǹkan tẹ́mi bá tú láyé o fẹ́ tú lọ́rùn àbí?
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ fẹ́ tú.
Bánà tẹ́ ló lèmi lówó.
Lọ sọ fáwọn fámìlì ẹ̀ kan ra mọ́tò tó máa tún lé yín. Tó bá tú mọ́tò ní mọ́tò, sọ ọmọ ẹni tó ní mọ́tò yìí, bàbá sọjà ni. Ibi lọ wọ́n á tiẹ̀ mọ́lé, wọ́n á lu ayé ẹ̀ bàjẹ́. Tó lórí ẹ̀ fẹ́ burú mọ́ tilẹ̀ ní àwọn ọmọ karambà ní tán kó tìyàn.
Àkọ́bí màmá tèmi náà immigration ni. Wọ́n jọ ga tó ra wọn ní báyìí kan bá lòun ọ̀nà immigration ọ̀bàjà.
Ọmọ àlè. Kó ra pọ̀nmọ́, kó ra pọ̀nmọ́.
Obìnrin ni o, ó lè jẹ́ ológogoro ni.
Ẹ̀yọ́ mélòó náà fẹ́ jẹ gbélé rà? Pẹ̀lú àdúró iṣẹ́ tí mò ń jẹ kí ẹ̀ má lè jẹun gidi.
Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ. Àwọn delicious, oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá. Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ. Oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá. Ẹnìkan ṣe bí ewúrẹ́, ẹnìkan ṣe bí àgùntàn. Àgùntàn ò ní jiyàn ewúrẹ́, ewúrẹ́ ò ní jiyàn àgùntàn o. Àsìkò ní gbogbo nǹkan o. Àsìkò ní gbogbo nǹkan o mọ̀. Gbogbo jàgídíjàgan o, àsìkò ní gbogbo nǹkan yé. Bó pẹ́ bóyá, agbára ò ní lè gbé mọ́ o. Ohun tá a bá ṣe sílẹ̀ la máa dé bá. Ohun tá a bá ṣe sílẹ̀ la máa dé bá. Aṣọ ìwọ̀kuwọ̀, bàtà ìwọ̀kuwọ̀, yé àsìkò ní gbogbo nǹkan o. Ọmọ tó ń sọ Àwẹ̀licious. Obìnrin bí ọkùnrin ni ó àyè. Àwẹ̀licious. Sálárò lójijì ló wọlé o. Àwẹ̀licious.
Short boot wa. Ṣé wọn pọ́ máa lè ló fẹ́ yà? Ṣé o mọ̀ pé ọmọ àlè ló fẹ́ yà? Kí n rẹ̀ ló ń jẹ látàárọ̀ kó ṣe máa bọ̀ wá ń sìn. Kí ló ṣe lọ́rùn?
Ẹ mọ̀ kó tó ṣe.
Ẹ ṣọmọ ni wọ yìí, ṣọmọ rèé àbò mò.
Ẹ má bínú.
Kò lọ róúnjẹ wá òun rìnrìn oṣù kiri.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀.
Mi ò mọ̀ kó bẹ̀rẹ̀ ẹjọ́ olóṣì.
Oúnjẹ yẹn tán. Àwọn olórí burúkú kan wọ́n yẹ sọ wọ́n ń ṣe foundation bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ fáwọn guys lówó. Kí ló dé? Ọba ní kí jẹ́ ká lọ, mo dẹ̀ sọ fún wọn pé ọ̀gá mi ló rán mi iṣẹ́. Wọ́n ní sùúrù fún mi bọ̀ wọ́n fẹ́ gbọ́. Mo kàn wọ́n pé kí ni lè ṣe. Mo gbóúnjẹ yẹn sí junction yẹn.
Awẹ́lẹ́, o gbóúnjẹ tèmi síta.
Mi gbé sórí ìta ibi táwọn family máa ń wá ẹ̀. Àsìpé mo mọ̀ pé àwọn ẹbí ló bá wà mí, ọmọ bá mi sọ. Ṣẹ̀dẹ̀ rí o. Bí ṣe ń bọ̀ báyìí tí ń dé báyìí mo kàn gbóúnjẹ yẹn ni. Àmọ́ pé àwọn family ọ̀gá wọn like wọn. Sọ mo yẹn ní kí n máa gbóúnjẹ yẹn bọ̀ ní ẹ má bínú.
O gbóúnjẹ tèmi sórí ìta. Àbí ṣọ́ọ̀fì ẹ̀yin ọmọ òfò yìí, ṣọ́ọ̀fì wọ́n rán yín sí mi ni?
Ẹ má bínú ọ̀gá.
Ṣé wọ́n rán yín sí mi ni? Tí bí wèrè ta ní kó lọ róúnjẹ wá, ó róúnjẹ ó ń gbé bọ̀ báyìí ni, ó tẹ́ pẹpẹ ètò báyìí ni, bí ìgbà tó ń gbégbá ọpẹ́ bọ̀. Ìwọ tún sọ pé gbóúnjẹ tèmi sórí ìta. Ṣé ọmọ yọjú tá ti róúnjẹ yìí?
Gbogbo yóò gbọ́dọ̀ máa dàrú wájú wa.
Ọmọ ìyá àwọn màmí tó àti jókòó síbẹ̀ tí wọ́n á ti wò gbà kí ló gbé síbí fún ọmọ yìí o.
Àwọn fà bínú ọ̀gá.
Kí orí ìfẹ́ burú mọ́ tilẹ̀ ni. Sọmọ rèé bá ya bùyọ̀ mọ̀. Owó tó máa pa ẹ́ ni o àwẹ̀lẹ̀. Yé yé oúnjẹ tèmi lórí ìta.
Àwọn fámìlì yìí.
Oúnjẹ tèmi lórí ìta.
Obìnrin bí ọkùnrin ni ó àyè. Sálárò lójijì ló wọlé o. Ó yà wèrè gan. Ẹ dẹ́kun ẹ má tọ́ o.
Ó wà ń tòsí, mo dẹ̀ ń parí torí bẹ́ẹ̀ wù ó dẹ̀ dá mi lóhùn.
Ẹ ṣe bá ṣe bẹ́ẹ̀ náà lẹni kí Àtòríbẹ̀wò kò lọ ra ọ́ìlì wá. Ó ní fẹ́ sọ fún mi pé ọ̀gá ẹ ti rán Àtòríbẹ̀wò ṣe ẹ bẹ́ẹ̀ ṣe ń pariwo ìfùkú yín máa bẹ́ẹ̀.
Orí ẹ burú, fùkú bàbá ẹ máa bẹ́ dànù, ọmọ àlè, orí ẹ ò pé. Èmi ń pariwo ń bí látàárọ̀, ó dúró sí síbẹ̀ yẹn. Màá lu ayé gbogbo yín bàjẹ́, ẹ̀yin ọmọ burúkú tẹ̀ fẹ́ kọ́ṣẹ́ yìí. Ìgbà táwa ń kọ́ṣẹ́, ó ní iye ìyà tá jẹ lọ́dọ̀ àwọn ọ̀gá tiwa. What rubbish.
Sorry, sir.
Mọ́tò yìí gbé sókè, yọ táyà mẹ́rẹ̀ẹ̀rin, màá wá yọ brake pad ẹ̀, tó bá ṣe tán kó pè mí.
Má tẹ̀ nǹkan bẹ́ẹ̀, má tẹ̀ mọ́tò ní mọ́tò lọ o, ọ̀rẹ́ wọn he ni o sórí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Awele. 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 Ṣé inú àgbà yìí náà ni pé kí ló ń tẹ̀ ìyẹ́lẹ̀kẹ̀ iná láì tọmọ lọ́wọ́?
Ó dàpọ̀ olórí burúkú ni ẹ. Ìwọ tí olórí burúkú àtòrí bẹ́ẹ̀ wò ẹ kó má máa ka ẹ má máa jábọ́ jábọ́ jábọ́. Ṣé olórí burúkú ni yàrá ìyá ẹ ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló pè mí fún?
Bí ọba wo ẹṣẹ àwòrán ọmọ ṣe àṣìwèrè gbà ṣàfihàn gbà wá gbọ́ ju gbogbo ẹ lọ. Ṣé ọ̀pẹ sí náà ni mo jẹ́ nìkan ọgbà yìí?
Sínú olóṣì wo? Ẹ dẹ̀ máa kó sínú ọ̀sán orí ẹ ya wèrè sínú olóṣì wo?
Ìwọ jẹ́ pé
Ẹ bèrè lọ́wọ́ ọ̀gá yẹn, mi ò gbádùn o. Mi gbádùn o.
Ṣé o ti gbàgbé ṣe bá bí pé wọ́n gbé gàrí wá bí àti àpò gàrí àti ní pure water tó gbé ọ̀rọ̀wó tọ́rọ̀wó mọ́tì tó gbé gàrí lọ́gbé wá bí báyìí, ó dájú gbogbo ẹ̀ lọ o.
Ẹjọ́ ló fẹ́ rò.
Èyí máa rojọ́.
Ẹjọ́ ló fẹ́ rò.
Èsì kan mi bá wá pẹ́ ń bí jọ̀gbẹ́ lọ lọ tún gbogbo táyà mẹ́rẹ̀ẹ̀rin.
Tó bá ń bá mi sọ̀rọ̀, kó máa farabalẹ̀, kó máa rojọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé kì í yọ gbogbo táyà, kì í yọ lépo bọ́lẹ̀ ni àbí?
Irọ́ ìyọrun ọwọ́ tàbí.
Ilé ẹ̀kọ́ mọ́tò wo?
Aláyé, aláyé, ẹ máa kìlọ̀ fáwọn gáìsì, ojú ni mi tì o, máa gbá ìyá ẹ lójú o. Èmi àti wọn ò sínú lẹ́fù kan náà.
Mrs Rege, Mrs Rege, ẹni sùúrù. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ gbé? Kí lẹ gbé? Kí lẹ jù? Èwo ni ẹ sọ̀rọ̀ ayé di Mike Tyson tẹ̀ ń ju pa jù sẹ̀?
Tíjú yìí ni.
Awele, ṣé mi ti sọ pé tó bá ti ń bá mi sọ̀rọ̀, má máa mú àwọn kìíní kó máa fi gbára wọn báyìí bí ìgbà tó rọ mi sínú polybag.
Ọ̀gá, ọ̀gá, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣé àwọn adégbọ́dún tí ó ń gbẹ́jọ́ yìí títọ́ ti wọ̀n jó.
Orí ò pé, orí ò pé. Mo ti sọ pé tí bá ti ń sọ̀rọ̀, ẹ má máa dárúkọ àwọn ìbejì, àwọn ọmọ gidi yẹ. Àbẹ́ ìríṣẹ́ ẹ ó máa mú gbogbo ẹ̀, ó máa ṣe àwọn ìbejì síbáṣibó. Orí ò pé ni.
Very rude, very very rude.
Ọlọ́run, ẹ̀yin ló máa fún àwọn àṣeyí láyé jẹ. Ẹ̀wẹ́ onígboro ayé Ọlọ́run títì.
Bẹ́ẹ̀ ni ò yára bí mo sì kìsì ní.
Ọ̀gá, ẹ sọ fún ọ.
Lọ́tún kìsì mo ní kò àgbà ìkẹyìn lọ́tún kìsì
Lámbébé o, lámbébé, lámbébé. Nígbà tẹ́mi rán ẹ ṣẹ́ kó o jọ ṣe nǹkan fún mi, kó o tún fi ọmọ ṣẹ́ kúnlẹ̀ sẹ́.
Ìwà pẹ̀lẹ́ sọ pẹ̀lẹ́ ò lè jò fi gbòógì ọmọ ẹni bá máa mọ́ bò àná gẹ̀dẹ̀ sí. Kò máa sẹ́ni tọ́lọ́hún ò lè lò. Bẹ́ẹ̀ni, kò máa sẹ́ni tọ́lọ́hún kò lè yí padà. Ó lè jóhun làgẹ̀dẹ̀ jẹ́.
Ọ́fíìsì àgbàjá àti kí ló ń pè yín náà? Bàtà tí ń ṣe wọ́tò wọ́tò, mo ti sọ fún orí burúkú ẹ̀ máa ṣe. Ṣé fẹ́ pè mí àtọkọ mi? Ẹ irú rẹ́bì tẹ́lẹ̀ sí mọ́tò.
Aláyé, ní sùúrù, ọ̀gá mi ló ń bá sọ̀rọ̀. Ta ló bẹ̀rẹ̀ sọ̀rọ̀? Ọ̀gá ẹ̀ka mò ń bá sọ̀rọ̀, kí ló dé?
Madam Hippopotamus, ẹ ní sùúrù.
Wá, ṣé ìyá ọ̀sẹ̀ mi wọ́n pè ní hippopotamus?
Ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ṣé máa ṣe wọ́n lórí burúkú? Máa gbá ojú ìyá ẹ̀. Àbọ̀lọ́ burúkú. Máa gbá ojú ẹ̀ lójú.
Mo ti mọ wí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣé pé mo ti máa ń wẹ̀? Mo ti máa ń pè ní bọ̀dà. Ẹ lọ wọ́n.
Ẹni sùúrù gbogbo gbogbo orí burúkú.
Ẹ jẹ́ ọ̀gá balẹ̀.
Ìwọ ẹ̀yin ẹ bọ́ta, ìyá yìí ẹ máa kú. Olórí burúkú bọ́ta, ìwọ ìyá ọ máa kú. Olórí burúkú ọ̀nà ọ̀yà bọ́ta. Ọmọ wo nìyẹn ganan? Ọmọ wo ni ò lẹ́kọ̀ọ́ tó fẹ́ máa pa wájú? Awele, ṣé ìwọ ló wá bí wàá máa pariwo? Bá mi mú gimi wá, bá mi mú kọ́kọ́ nulẹ̀, màá nà ti lùtẹ̀ orí òpè. Ṣé o mọ àwọn ẹgbẹ́ ẹ ni? Ọ̀gá ẹ̀ lèmi jẹ́. Tí bá dẹ̀ ṣe nǹkan fún ẹ, ó yẹ kó o mọ̀ ni. Wáì, ó máa rúdo.
Èmi obìnrin mi dáadáa.
Orí mi ò, Awele.
Yé, mo kú ọ, yé.
Ọmọ tó ń sọ obìnrin bí ọkùnrin ni ó àyè. Sálárò lójijì ló wọlé o. Ó yà wèrè gan. Ẹ dẹ́kun, ẹ má tọ́ o. Torí kò jiná dénú rárá rárá o.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Bàbá Wẹ̀lé, bàbá Wẹ̀lé, bàbá Wẹ̀lé, ẹ bọ́ tẹ jọ. Bàbá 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 òfò tó bímọ ranù. Ẹ ti bí eléyìí jáde kẹfí mi lẹ̀, ẹ ti bí eléyìí. Ẹ wo orí mi, ẹ wo nǹkan tí Àwẹ̀lé dá, ó fi orí tèmi dá lára.
Sáwẹ̀lé ló ṣe ọ́ lórí báyìí.
Ìyàwó àtọmọ kan wọ́n wà lọ hospital báyìí.
Ìyàwó àtọmọ rẹ.
Oho, ó kó òkò jọ ni. Ẹ rò pé ńgbà tó ń kó àwọn òkò, ẹ rò pé dẹ́kì lọmọ yín fẹ́ lọ ṣe ni. Àtòrí mi ló ti fẹ́ lọ dẹ́kì ilé.
Àtàwọn fámìlì mi. Ẹ wá fún ilé bàbá mi ò tiẹ̀, mi ò fẹ́ wàhálà. Ẹ ṣáà mú bọ́ta, ẹ mú bọ́ta.
Ẹ bàbá, ṣe rí bí ọmọ yín bóyá ṣe ọ̀gá iṣẹ́ lórí mi fẹ́ wàhálà o. Ẹ ṣáà ti rí wa sí police officer, ẹ wọlé kẹ́ mọ́ ọmọ yín jáde káwọn mú lọ sí station torí Ọlọ́run.
Àwẹ̀lé náà ń béèrè, àwẹ̀lé ni.
Àwẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ló ṣe ọ báyìí.
Òun ni o, òun ni o. Ìsídàkọ kẹgbórí ilẹ̀ kí n ṣe é tọ̀dọ̀ mi padà, ọ̀ kẹ bá ń gbé àwẹ̀lé kí n ṣe padà fún.
Ẹ mọ́ ọmọ jáde ká máa lọ.
Ẹ gbọ́ nǹkan tó sọ pé owó ó ṣe èmi lórí padà. Ṣé mo mọ̀gbà tẹ́lẹ̀ dẹ́ndẹ́ndẹ́ ni?
Ẹ yá, ẹ mọ́ ọmọ jáde káwọn máa lọ sí station wa.
Kò sí nílé.
Ẹ kò séèyàn nulẹ̀. Ẹ̀yin lọmọ yìí jọ ẹ ti gbé pamọ́, ẹ̀yin gbé pamọ́. Ọ̀gá ọlọ́pàá, ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ṣe rí nǹkan méjì lọ́kàn mi fi lè yọ padà pé kóníkálukú dẹ̀ máa lọ́ lọ ẹ̀.
Kí ló lè ṣẹlẹ̀?
Bàbá, ẹ gbórí ilẹ̀ kí n fi rin fọ ọ igi.
Kọ́ ọba eré mi jẹ́.
Ọ́físà, lọ yẹnu ilé yẹn o.
Ẹ wo n
Ẹ lọ já lọ.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má sọ pé kó sá lọ, ẹ má bọ̀, ẹ dúró báyìí. Mi ì ṣeré pẹ̀lú Mi ì ṣeré pẹ̀lú yín o.
N ò lè sá lọ. Ọba wa máa mú lé.
Ẹ bá wojú mi o.
Sà, kò sẹ́ni bọ̀ nílé ẹ̀ sà.
N ò ṣé mo pàrọ̀ fún yín ni? Ẹ dákun, ẹ ọdẹ, ẹ jẹ́ ká tó rí ìṣe, ẹ jẹ́ ká wá mọ bá ti.
Bàbá, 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 bàbá wẹ̀lẹ̀, bàbá wẹ̀lẹ̀, bàbá wẹ̀lẹ̀, ẹ̀mẹ́ ló mo pè yín?
Ọ̀pẹ̀ mi tẹ̀ mẹ́ta.
Ẹ̀mẹ́ta àbí? Wọn ni tó bá bímọ ọ̀rùn nìkan, ẹ máa lọ, ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa. Ọlọ́pàá yín náà dẹ̀ ń wòran. Ẹ má ṣe báyìí o, ẹ má ṣe báyìí o.
Àgbàlagbà ni.
Ma
Àgbàlagbà ni.
Màá sì fúnra mi o, màá fà sí jẹ́ fúnra mi o.
Lọ́lọ́run dá.
Màá fà sí jẹ́ fúnra mi o. Màá fà yín jẹ́.
Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ òwò. Oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá.
Èmi Àwẹ̀lé fúnra mi, aka Awelicious. Tabaníkà mẹ́ni ọ̀la la máa mú Ọlọ́run kò jọ. Ó yá, Èkó yá, mo fẹ́ lọ dèkó rú.
Ẹnìkan ṣe bí ewúrẹ́, ẹnìkan ṣe bí àgùntàn. Àgùntàn ò ní jiyàn ewúrẹ́, ewúrẹ́ ò ní jiyàn àgùntàn. Ọgbọ̀ngbọ́n la fi ń tọmọdé bá.
Owó aṣọ tí mo ní kọ́sọ́mà máa wá gbà lánàá pé kò fún ẹ náà.
Ọ̀gá wọn fún mi lówó.
Wọn ò fún ẹ lówó.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ṣe ní fún ẹ lówó. Ṣé mi ò ti sọ fún ẹ pé tó bá gba ṣọ́nu ṣọ́ọ̀bù, ìwọ ni kò máa bá mi gbowó mi dání? Mo sì máa lé ẹ lọ́lé lọ bá àwọn parents ẹ̀gbà tó bá jẹ gbèsè orí ẹ̀ máa pé. Màmá ní kò gbowó, màmá sọ pé wọ́n fún ẹ lówó. Ìwọ kọ́ mo ní kó máa kówó fún ni. Èwo ni ẹ má bínú? Màmá bínú owó lọ́wọ́ màmá jẹ́.
Ilé àti mi ẹ pa àwọn tó kù kẹfà mẹ́lẹ̀ sílẹ̀ ìyá wọn ẹ́. Tí wọ́n lè màmá, kí ló ṣẹlẹ̀ gangan?
Jọ, níbo ló ti ń bọ̀?
Mò ń bọ̀ láti Ìbàdàn ni.
Ò ń lọ ibì kan ní àbí?
Mi lọ bí kankan tí mi, ọ̀dọ̀ yín ni mò ń bọ̀, ọ̀dọ̀ yín mo fẹ́ máa gbé, ọ̀dọ̀ yín ni fámi mú.
Ọ̀dọ̀ kò jẹ́ dọ́nà mi lọ́wọ́.
Ẹ fọ̀rọ̀ lẹ̀ mọ́ àṣẹ wà ń bì náà.
Ẹ wọ́n máa lọ, ó ṣe.
Ọ̀dọ̀ yín ni fámi mú.
Lọ́túndà kò ń ṣọ̀dọ̀ mi, o ò tí ì ríbi tó fẹ́ gbé.
Fọ̀rọ̀ lẹ̀.
I'm very sure pé o ti dáràn Ìbàdàn.
Àǹtí mi, ẹ fọ̀rọ̀ lẹ̀, history ni gbogbo yẹn.
Mi mọ bí tó ti rí gbogbo pálapàla yìí, gbogbo ìwà jàgínníjà gan-an, bí ká máa ṣe bí ọkùnrin, ká máa ṣe bí tọ́ọ̀gì. Mi ò mọ bí tó ti rí, cause bàbá ẹ èèyàn tútù ni. Ìyá ẹ tó jẹ́ ẹ̀gbọ́n mi gan, bó bá bomi sí lẹ́nu ibẹ̀ ló máa dé bá. Àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ wọn ò níwà pálapàla. Mi ìsìlẹ̀ sọ pé lọ tọrọ ẹ lọ́wọ́ òòṣà.
Àǹtí mi, ẹ fọ̀rọ̀ lẹ̀, history ni gbogbo yẹn. History ni gbogbo yẹn.
Anyway, ṣé daddy ẹ mọ̀ pé ó ń bọ̀ lẹ́kọ̀ọ́?
Àǹtí mi, wọ́n máa mọ̀ later.
Wọ́n máa mọ̀ later. Tó bá máa gbé lọ́dọ̀ mi, on two conditions ni. Is either kó lọ kọ́ṣẹ́ or kó padà sí school.
Ah, àǹtí mi, ṣe rọ́rọ̀ school yẹn? Àsìkò ìgbà tí mò ń ṣe ń sìn, daddy force mi lọ ṣe ni. Ẹ̀yin gan mọ̀ pé kí ni ó dúró sórí ìwé wà lórí mi gan, bọ́ bí mo wà yìí mi ò kàwé mọ́. Mo fẹ́ máa kọ́ṣẹ́ ni.
Mo fẹ́ kọ́ṣẹ́.
Ṣé rí bí mo wà ń sìn? Fẹ́ máa kọ́ télọ̀.
Ẹ kò sí problem, àmọ́ ẹ lọ street kejì wọn gan bí.
Àǹtí mi, ẹ fọ̀rọ̀ ńlẹ̀ náà. À ń lẹ́ni ní mo sàn ká mú kí n kọ́ náà. Ṣé máa fọ̀dọ̀ yín lẹ̀ máa lọ kọ́ télọ̀ street kejì ni? Ọ̀dọ̀ yín ni máa ti kọ́ télọ̀. Ọmọ lórí burúkú ni ìyá ẹ̀ máa gbá ojú ẹ̀ láti kàbọ̀ ẹ lọ́jọ́ ya wèrè ni. Fọ̀rọ̀ àǹtí mi, ẹ kìlọ̀ fẹ́lẹ́ yìí o. Èmi máa pa ìyá ẹ̀mí ráyè o, bèrè mi dáadáa o, èmi ò gbádùn o.
Má gbọmọlọmọ lójú mi báyìí o, sínú ẹ lójú ẹ.
Sínú olóṣìwò nínú ṣọ́ọ̀bù àǹtí mi, ẹ má fi yẹn lẹ̀, ẹ má fa ọmọ ìlọrọ̀ sọ̀nà. Sínú olóṣìwò, ẹ fún èrè lówó kó lọ róúnjẹ fẹ́mi náà.
Fún ta ni lówó? Bó ṣe wà yìí sínú ẹ ni.
Ilé màmá ṣe sínú àfẹ́mi ṣọ́ọ̀bù àǹtí mi, máa tẹ̀yà àwọn olórí mọ́lẹ̀ mi ráyè òṣì.
Mo má wàá kó mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ń bí báyìí, gbogbo ariwo wèrè tó ń pa yẹn, gbogbo ká máa jọ sàmọ́lẹ̀, ká máa ṣe bí kinní yẹn, má gbé débí yìí o.
Ẹ fún lówó kó lọ róúnjẹ fẹ́mi náà. Mo kàn jókòó síbí bàá látàárọ̀, ẹ kàn ń ṣe interview fún mi. Ẹ fún ọmọ wèrè yìí lówó kó lọ róúnjẹ fẹ́mi náà. Ebi ń pa mí náà.
Àwẹ̀lé, mi ò fẹ́ wàhálà o.
Sórí ibi tí mo wà yìí, kò sẹ́ni tó mọ̀ mí o.
Àǹtí mi, ẹ fọ̀rọ̀ ńlẹ̀. Ṣé ẹ̀rí dídé tẹ̀mí dé yèmí dé, mo wá ṣe kí ni? Mo fẹ́ wá pákéjì yín ni. Àsìpè mo fẹ́ dà yín sórí íńtánẹ́ẹ̀tì. Mo ná ọmọ kan l'Amẹ́ríkà. Bukky Success, sóyè yín, ọmọ Òṣòdì ni ọmọ mi, ó dúró gan. Ó máa pákéjì ẹni tí fẹ́ mi, èmi máa káṣọ ránṣẹ́ sí l'Amẹ́ríkà. Ó dẹ̀ máa ṣe kí ni? Ó máa fi kọ̀ńténà kówó wá fáwọn Nàìjíríà ni. Mo tún ná ọmọ kan London, sóyè yín, Bíríkì, ọmọ mi tó lóyà gan ni, bóyá wà ẹ̀wọ̀n bí ìyá ẹ̀rẹ̀. Àwọn máa pè é, máa ṣe kí ni? Àwọn máa káṣọ fún un. Àwọn ṣe kí ni? Àwọn máa fi kọ̀ńténà kówó wá fáwa. Ṣóyè yín, ẹ̀yà lè step up. Ó yẹ ká ti náwó náà, èmi wá pákéjì yín ni, ṣóyè yín, ẹ fọ̀rọ̀ ńlẹ̀. Wọ́n máa mọ̀ yín, mo fẹ́ sọ yín sórí íńtánẹ́ẹ̀tì, ṣóyè yín, a máa jẹ́ṣu lọ.
Ọmọ tó ń sọ àwẹ̀líṣọ́. Obìnrin bí ọkùnrin ni ó àwẹ̀líṣọ́.
Ṣé o fẹ́ kí n dín ẹ́ gbàjú? Mo ń pẹ́ kan.
Ókè àǹtí mi, sẹ́ńtìmá sẹ́ńtìmá mọ́kàn ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ máa ṣe lọ wọ́n rí i.
Ṣé wọ́n máa ṣe olè tí òṣì tó ń gbọ̀n wájú mi báyìí sí?
Àǹtí mi, ara àwọn pákéjì tẹ́mi kó wá tí mo bá yẹn kó wọnú iṣẹ́ télọ̀ lélẹ́yìí o.
Pákéjì ṣe télọ̀ títí ẹ. Ṣé o tí nǹkan sí mi? Àwẹ̀lé, dúró sára. Nǹkan tí ń ṣe ẹ́, ó yá, wo bíbá yìí. Gẹ́gẹ́ bí mo yẹn sọ fún ẹ, wàá mú òwú yẹn sábẹ́ bọ́tìn báyìí lábẹ́ aṣọ, wàá yọ síta. Bí mo ikú ẹ̀ ń sìn kò ṣe kiri. Ṣé bí èmi ṣe ni kò ṣe? Màá wà ń kò. Ṣé bí mo yẹn ń ṣe fún ẹ látẹ̀kan rè? Gbànú bọ́ ló ń lọ́nu bọ̀.
Àǹtí mi, ẹ fi gbogbo yẹn lẹ̀ náà. Ẹ ní mo ń gbọ̀n díẹ̀, mo dúró, ẹ sọ pé kínní gbogbo àwọn nǹkan tí dáàdì máa ń ṣe fẹ́mi lélẹ́yìí o tí mo máa fi ń tọ́ bọ̀ wọn lọ fún un. Mo sọ fún yẹn, ẹ máa farabalẹ̀ pẹ̀lú mi, ẹ máa farabalẹ̀ pẹ̀lú mi.
Wàá sì padà lọ ti kàbọ̀ wọn lọ fún ọmọkọ́mọ. Má ṣe kí n wò.
Àǹtí mi.
Bẹ́ẹ̀ ni mo gbàṣọ fẹ́jọ́ kìíní àná tó ṣe bọ́sìn bíi pé kìíní wọ́n lé ẹ wá látàbúlé.
Àǹtí mi, ṣé rí gbogbo iṣẹ́ télọ̀ yìí? Iṣẹ́ bọ́tì yìí, òun ló le jù, òun ló le jù ní gbogbo iṣẹ́ télọ̀. Kẹ́ ẹ sọ pé kí kó ṣẹ́ sáṣọ máa ṣe gbogbo ẹ̀. Gbogbo iṣẹ́ télọ̀ yìí, bọ́tì yìí ló le jù náà. Bọ́tì yìí máa ń frustrate mi ni. Ẹ fún mi iṣẹ́ mi kì í ṣe náà.
Sùúrùtù ipò, wàhálà ipò, ó rọ̀ Ọlọ́run bí ẹ̀kọ́ ó ń gbà. Báwo ló ṣe fẹ́ sí? Mọ́tò.
Àfọ́yà ẹ lórí.
Ọmọ tó ń sọ tó sọ tán, ọmọ tó ń sọ tó sọ tán. Má lọ tẹ̀lé.
Ó yà fi rẹ̀ gbé fún.
Ó léwu, ó léwu.
Ó máa tẹ̀ ń ṣiṣẹ́ gan, ó máa sára bọ́ṣẹ́.
Ẹ mọ̀ pé mo fẹ́ àwọn ọmọ ẹ̀ máa ń ṣe wèrè ń bíbá yín, ẹ̀ ń gbàṣọ àwọn ọ̀rẹ́dì. So mi fẹ́ kọ́ ọmọ wèrè kan dé bíbá ẹ̀ kọ́ máa lọ máa jẹ́gò lórí wọn ni.
Ó tẹ̀lé gún wọn gò.
Fẹ́ kọ́ máa ṣe yàmàyàmà pẹ̀lú yín rárá.
Ṣé o ti parí bọ́tì yẹn?
Mo ń ṣe lọ́wọ́ yìí.
Ok, ah, ó tiẹ̀ ti ń try. Ó tiẹ̀ ti ń impress mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ́ mi tẹ̀ mọ̀ pé o lè cope.
Àǹtí mi, Ọlọ́run, ọmọ jẹ́jẹ́ ni mí tó yóò bá tọ́ mi. Ṣé ní gbogbo agídí tí dáàdì máa ń lo yẹn, òun ló máa jẹ́ kí n ti kabọ̀ wọn lọ́fun, ṣóye yín. Ọmọ jẹ́jẹ́ ni àwọn ọmọ ṣẹ́yìn dẹ̀ gan, àwọn kan ṣe nọ́mà. So mo lè ṣe wèrè, mo lè ṣe kọ̀kọ̀ torí ẹ̀ ní gbogbo ẹ ṣe ń lọ.
O ṣe ọkọ mi tó tọwọ́ bọ̀ mí lọ́pọlọ, torí pé ò tọwọ́ bọ̀ mí lọ́pọlọ yẹn gan-an nínú mi ṣe dùn sí ẹ, mo bẹ́ẹ̀ ra nǹkan bọ̀.
Ẹ sọ pé lọ, òun dáa. Gbójú agbá ojú ìyá ẹ̀, ya wèrè, family issue lélẹ́yìí o. Kọ́kọ́ fi eléyìí lẹ́nu. Ẹ́ kí lélẹ̀?
Wo bóyá o like ẹ̀.
Àǹtí mi, Ọlọ́run ẹlẹ́nu òṣè, ọ̀yà gbé bọ́dì ẹ̀. Ẹ máa ń ṣe bí olórí burúkú pé wèrè lélẹ́yìí, wèrè níyà ẹ̀. Ọmọ wèrè tó wà ládùúgbò yìí tó máa ń ṣe bí pé tó wà lẹ́yìn tó máa ń ṣe bí pé òun náṣọ ẹ̀. Aṣọ yàrá ìyá ẹ̀ tí máa ṣe tán pẹ̀lú ẹ̀.
Ó ga, ó tiẹ̀ lè sọ thank you.
Ẹ ṣe, ẹ ṣe àǹtí mi, ẹ kọ́kọ́ ṣe náà, inú mi dùn ni. Ẹ mọ̀ kọ́ kánífà àdúgbò yẹn ọjọ́ ọ̀nà fẹ́ ṣe máa lọ dábẹ̀ ẹ̀rù ẹ jẹ́ kó mọ̀ pa ẹwẹ́ lè wà nítòsí. Wọ́n ṣe máa ṣe àdúrà wọn máa tún ṣe ni o. Wọ́n kánífà rẹ̀ ṣe ni o.
Ẹ̀fíìsì yìí pọ̀, pákéjì yìí pọ̀, sùúrùtù yìí pọ̀, wàhálà yìí pọ̀.
Where is this stupid tailor? Go just come outside here. Kí ni gbogbo rubbish yìí? Ṣé style tèmi fún yín kẹ́ bẹ́ẹ̀ mi rán lélẹ́yìí? Ẹ ṣé style tèmi fún yín kẹ́ rán fún mi lélẹ́yìí?
Ẹ ní sùúrù.
I know I'm wearing this close to party.
Ẹ ní sùúrù, mi ṣe má bá yín ránṣọ.
Ẹ ní sùúrù.
Mi mọ̀ pé ní common sense rárá ni o. Ká ní mo mọ̀, èmi ò ní gbàṣọ mi wá fún yín.
Mo lè sáré bá yín amend.
Bá mi amend kí ni? Are you crazy?
Aláyé ní sùúrù.
Where do you see this stinking idiot?
Is my sister.
Okay, ẹ̀yin ọmọ English yẹn lọ́dọ̀ pọ̀ lórí burúkú ni yàrá ìyá èmi ní stinky, ó yà wèrè ṣá. Àǹtí mi, ẹ sọ fún mi, ò gbádùn o.
Àwẹ̀lé, ní sùúrù.
Ah, mi ò gbádùn o.
Ọmọ ilé yóò ní manners. Ẹ wọ, that's none of my business. Yes.
Okay, mi ní manners àbí.
Ẹ wo títí ẹ tiẹ̀ ti lọ. Ẹ jọ, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáṣọ ti já?
Obìnrin bí ọkùnrin ni wà. Sálárò lójijì ló wọlé.
Ráyè àwọn English olórí burúkú ni wọ́n nà.
Ẹ kí ló pẹ́ pẹ̀lú ọ̀rọ̀ kọ́sọ́mà mi?
Èmi ò láìkẹ́ má dánwọ́ rú o, mi láìkẹ́ o.
Ẹ kí ló pẹ́ pẹ̀lú ọ̀rọ̀ kọ́sọ́mà mi? Wọ́n lọ bá mi bá kọ́sọ́mà ṣẹ́ tẹ́lẹ̀ ni.
Ẹ fọ̀rọ̀ lẹ̀ jẹ́ yín ni mò ń gbè.
Ìgbà lọ́rọ̀ iṣẹ́ kò gbèjà mi, mo rọ iṣẹ́ kò gbèjà mi ni, wọ́n lọ bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni.
Ṣé iṣẹ́ yìí rò pọ̀ lọ́wọ́ máa sáré wá gbèjà yín ni? Tí bìbá sáré gún ya ẹ̀ sí, ó lè gún yín nà.
Ó tiẹ̀ lè gbẹ̀mí mi mọ́, ó tiẹ̀ ti.
Ẹ̀fíìsì yìí pọ̀, pákéjì yìí pọ̀, sùúrùtù yìí pọ̀, wàhálà yìí pọ̀ o.
Ẹ̀yin lè ṣe kí ni èmi wá kọ́ lélẹ́ ìpàdé mi ìlà Agúnlọ́nà 36.
Ó ṣe àwẹ̀lẹ̀, wá lọ kẹ́rù.
Ẹ̀fíìsì yìí pọ̀, pákéjì yìí pọ̀, sùúrùtù yìí pọ̀, wàhálà yìí pọ̀, ọ̀rọ̀ Ọlọ́run bí ẹ̀kọ́ ó ń gbá. Báwo ló ṣe fẹ́ sí?
Jàyín mò ń gbé nà.
Mọ́tò o.
Ẹ ìkébè màá máa bẹ̀.
Ọmọ tó ṣí ọ.
Gbé fún ọmọ ọlọ́pàá ló gbóògbé ṣáàmù.
Kí ló ń ṣẹlẹ̀?
Ó ti àfẹ́ mú táwọn níbọ̀ ojú yìí kò dọ̀tí.
Ẹ ayé wa fẹ́ dẹ̀tí ojú. Ẹ kò sí problem, kí ló fẹ́?
Ẹ fún mi láṣọ bìtà méjì.
Méjì. Ah, owó tàná ńkọ́?
Ẹ fi bẹ́ẹ̀lẹ̀ ìkébè, kí ló ṣẹlẹ̀? Ẹ fi owó tàná lẹ̀, tó owó tàná mi máa fún yín, bọ̀ owó tèmi máa fún yín sínsìnsìn, bọ̀ owó tàná ẹ ṣe ìyẹn di létà.
Tèmi gangan ló fẹ́ sanwó ẹ̀, bóyá mo wẹ̀ wá kí mo kó fẹ́ sanwó gangan.
Ẹ ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín lóòótẹ́ nígbà yẹn, ẹ jẹ́ kí n fún yín lóòótẹ́. Ó ti yẹ méjì náà ni.
Ó ga ọmọ ọlọ́pẹ́ this way. Bóyá mo wò tèmi wá wò tàná rè.
Ẹ má máa ṣe bẹ́ẹ̀, owó tèmi gángan mo san yẹn.
Alówó tèmi wá Cambridge lẹ́kọ̀ọ́ ni.
Ẹ fi bẹ́ẹ̀ lẹ̀.
Kíbi lẹ̀ kémi máa rajà sórí igbá, kẹ́yìn máa rà, kẹ́ máa gbé lọ, kẹ́ máa gbówó mi lọ.
Kí ẹ má ṣe báyìí náà.
Wàá sanwó tèmi, kí ló ń bá mi sọ?
Ẹ má ṣe bẹ́ẹ̀ fáwọn tí.
Pàṣẹ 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 kó parẹ́ bíi sókòrò wájú mi.
Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o. Iye tó wà lọ́wọ́ máa yé nìyẹn ẹ̀ ti gbà á sí kí láyé máa mú sí.
Jọ kó sì lọ.
Ẹ má máa ṣe bẹ́ẹ̀.
Parẹ́ bíi só ló ṣì ìwé owó tànà.
Àwọn olùṣí ọ̀sán. Àwọn ọmọ orí kí o. Ẹ̀yin tí a ṣe.
Ìkébè ṣóòrì mi ni.
Kí ló ṣẹlẹ̀? Ṣáà ìgò rè mí ní ẹ̀rẹ́ èèyàn tẹ̀ bá rè mí ẹ̀rẹ́ èèyàn.
Fi ìjókòó kò ṣọ̀rọ̀.
Ẹ fi ẹ lẹ̀.
Wá wá ń bí ọ̀rọ̀.
Jókòó. Happiness ni.
Ọlọ́run màmá mi, kí ló gbogbo ẹ̀ kàn tẹ̀ lọ lẹ́rìí báyìí?
Jọ kó sì lọ, kí ló ń fọ́ fún mi? Ìwọ tó lówó lọ́wọ́, gbèsè gbèsè lọ́ máa jẹ́ kí ibi aláṣẹ.
Ọlọ́run mo ó ti yá, mo máa kọ́ ẹjọ́ a sì máa gbọ́n ara wa gà bẹ́ẹ̀.
Ẹ má wọlé.
Àánú wa ní kinní.
A máa ríyàn kò ní kí a máa ṣe bí wèrè.
Sílẹ̀.
Ẹ tí ìrẹ́jọ yìí tèmi kọ́sọ́mà nìyí.
Ọmọ kan wà ládùúgbò wa tó ń wọkọ̀.
Ìwọ ni wèrè ọmọ wọkọ̀, ṣé mi ni mo fẹ́ fẹ́ ní?
Lẹ́nu wèrè lọ máa fara balẹ̀. Kó máa mọ omi tútù dáadáa, kí ló ń ṣe ẹ́? Aburúkú balẹ̀ náà. Ọdún ṣẹlẹ̀ ní pé máa ja ìtàn. Bọ̀ kó kọ ní máìndì pé máa gbéṣẹ́ yẹn jáde lọ́rẹ̀. Ó ti yẹ, ó ti yẹ.
Ẹjọ́ fún wa ní ká celebrate tẹ́lẹ̀.
Àwọn wèrè fún ọmọ tó fẹ́ mu. Ìkébè owó ga àwọn ti wà lẹ̀.
Ìbá rí yín ọkàn mi bá.
Lọ́dọ̀ òṣìṣẹ́ ìyá ẹ balẹ̀.
Ẹ kò bá Ó sì lọ.
Lórí àwọn ìyá ẹ lò káwọn ìyá ẹ. Ọkàn ìyá ẹ wo ló balẹ̀ tó bá rà wá.
Kí fún ọkọ̀ tó bá mú.
Àwọn kò dá ìyá ẹ.
Owó ti dé ó tó bẹ́ẹ̀.
Ó bínú.
Ó tó bẹ́ẹ̀ wọlé bínú. Owó ti dé ìṣègò. Ìṣègò. Ìṣègò.
Àṣìpá òwe.
Ajé ògúngún ní sọ.
Onísọ̀ bòjì.
Ṣé owó tó kólẹ̀? Jẹ́ ká pín ní 50.
Aláyé fọ̀rọ̀ ńlẹ̀, ó tọ́ wọ́n ló train mi, wọ́n ló plan gbogbo iṣẹ́ yẹn, bọ̀ fọ̀rọ̀ ńlẹ̀, owó yìí 45 55 la.
Kò jọ.
Kí ló tó owó jọ máa ń rojú mọ́ ẹ̀wẹ̀ máa ń ṣe bí olè?
Aláyé fọ̀rọ̀ ńlẹ̀ náà.
Kí ló ń ṣe ẹ́ tó máa ń ṣe bí gbẹ́nu wèrè lọ́jọ́? Kí ló ń ṣe ẹ́? Wọ́n ló fẹ́ máa pàṣẹ fún mi ń sìn.
Aláyé fọ̀rọ̀ ńlẹ̀ má máa ranjú mẹ́mi náà, kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló máa ń ṣe ẹ́ náà? Tó máa ń sọ̀rọ̀ bí ajátọ̀ èmi ranjú mọ́ ẹ̀. Ṣé ó wọ́ wèrè ni? Má lọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ àwọn ọ̀bẹ yẹn. Ṣáàánú fún àwọn táwọn ń ṣẹ́ lówó ni.
Àmọ́ ẹ fi bẹ́ẹ̀ lẹ̀ ẹ má jojú mẹ́ràn ẹ dẹ̀ má.
Àbúrò burúkú lè máa pánà ṣùgbọ́n àmọ́ ẹni.
A bá ṣe fún àjọ tá a gan ṣe bí afọ́jú gan àgọ́ adíjúmọ́ rí pa ni o, ló tọ́ ni o.
Ó fẹ́ bá ojú.
Gbẹ́nu sàn, kí ló ṣe ẹ́? Ta ló tẹnu Kí ló ṣe ẹ́?
Àgbáyà ẹ lójú o.
Tí bá ní kò sọ̀rọ̀ ló máa sọ̀rọ̀.
Jọ ṣé wọ́n ló fọ̀rọ̀ sí wa lẹ́nu ká tó máa sọ pé a gbọ́dọ̀ fún ẹ lára owó ni?
Ṣé ó wọ́ wèrè ni? Má yẹ lọ gún ẹ o, kó fi gbogbo wèrè ẹ lẹ̀. Wá ọ̀gbẹ́ni, 50-50 la wà.
45 55.
Owó mọ́mú.
Láyé pọ́sibù, ó fẹ́ káwọn ọmọ ẹ̀ máa yẹ̀yẹ́ ṣé ń túlẹ̀, ó máa bójú ẹ̀ jẹ́ ń sìn, kó ṣe nọ́mà. Kí ló ṣe tó ṣe ìwé?
Eléyà bójú èmi jẹ́ máa pààyà Kí ló fẹ́ ṣe mi ni?
ìwọ Pẹ̀lú orí náà ṣá.
Ṣé ìwà pupa yìí? Wàá di dúdú sí.
Wọ́n á gún ẹ gbogbo tí wọ́n á gún ẹ.
Ẹ Ẹ tí ẹ bá wọn ti ṣẹlẹ̀. Ẹ ká máa lọ sọ́dọ̀ yọ nípa rẹ̀ kàkà lọ ṣayé wa.
Wọ́n ṣe ọmọ mi fi
Ẹni ṣe lọ́dọ̀ kébè.
Wọ́n ṣe wà tó wà sò yẹ ìwà Wọ́n ṣe ọmọ mi fi
Tèmi láàárọ̀.
Olóògùn ni ẹ wọ́n fẹ́ kí n gba ojú. Wọ́n gbójú ìjà ẹ̀.
Gògóró ni mẹ̀sáyà
Ẹ̀yin tèmi, mo trust akọ̀bá ife léyìí máa fi mix ẹ̀.
Àwọn tó bá ń gbọ́n sí lọ́rọ̀ pọ̀ pẹ̀lú òfin ọ̀nà tó ṣòyí.
Ó lè já sọ́hùn kí wọn náà mú ṣé wẹ̀ ṣe lẹ́yìn ilé ò sì jẹ́ ká mẹ́lẹ̀ tán àtúnkù mi.
Olóṣì.
Ara ẹ̀ ń wo owó, ó ń wo owó gidi o.
O lè pa wá lóyún ẹ̀.
Query lásán ló fún ẹ o. Tó bá sà kẹ́kọ̀ọ́ ẹ, kí ló fẹ́ bọ́lọ̀ fà? Ṣó fẹ́ lọ bẹ́ sómi ni?
Two times query.
Bọ̀bọ̀, calm down. Sórí ọ̀gá tèmi owó ẹ̀ kò lè sà. Mú jẹ̀dí sí ayé ẹ̀.
Gẹ́ẹ̀bẹ̀.
Kó kọ́kọ́ tutù náà. Ọ̀gá wa yẹn, nǹkan kékeré ló jẹ́ tèmi àti ẹ̀dẹ̀ mọ̀. Sórí bóyá wà yẹn, tabakọ̀ rí bóyá imam kan àbí àwọn ìjáb sister kan tó kọ̀ lọ bẹ̀ lásán.
Ẹ níbo? Kí lẹ wí? Ìjáb sister.
Àwa dé dé dé. Àwa dé. Àwa là ń kọ́ mọ́lédè, àwa dé.
See, can you guys just shut your mouth? Kí ló ṣe yín náà?
Ẹ sọ ìta.
Ẹ dúró, ṣé ẹ rò pé làwa ṣe ń bíbà yìí? Kí ni ìtumọ̀ ogun dáadáa yìí náà?
Ẹgbẹ́ sọ ìta gbọ́. Àlẹ́ wá ṣe ìjáb sister tẹ sọ yẹn ṣàmú kó ẹ wọlé. Mélòó lẹ need? Mélòó? Ṣé ìlọ́kọ̀ wa wà ní? Ṣé bíi mẹ́rin lẹ fẹ́ ni àbí mẹ́fà?
Ọdún náà, relax, relax. Ṣé nǹkan tó ń try láti sọ fún wa nísìnyí pé o lè bá get ìjà sister?
Mélòó mélòó lẹ fẹ́ wí nínú ìjáàbù? Mélòó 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 lẹ fẹ́?
Kí lẹ pa?
Ó yẹ kó sí wèrè sọ̀rọ̀ owó ni.
Wọ́n bí.
Ẹ bá ti kówó Gbọ́mọ rè.
Wọ́n bí. Ìjà sister Ní gbígbé Olówó ọjà.
Iṣẹ́ yẹn rè. Ọmọ tó sọ yẹn rè.
Ee, farabalẹ̀, má rí bọ́ mi lẹ́nu. Kí ni gbogbo eléyìí náà? Má kọjá bẹ̀rẹ̀.
Ní sùúrù.
Má kọjá bí tó wà.
Súnmẹ́yìn wèrè.
Ẹ wá bí, ẹ wá.
Sorry.
Ẹ wá. Ẹ wá, ẹ wá níbà, ẹ wá, ẹ dúró, ẹ dúró. Ṣé ìjà sister lélẹ̀?
Ẹ̀gbọ́n, ẹ tó máa ṣe ẹ lè.
Ó ní o.
Ẹni tẹ lọ mú wá yìí, ẹ jọ, ṣó mọ sàlámà lẹ́kùn dèpòdépò tó máa mọ wà lẹ́kùn sàlámà?
Ìyẹn ló kéré jù.
Kò sí ètí ọmọ bẹ́ẹ̀. Ó kéwú gan.
I go lose my job.
You no fit.
I go lose my job.
You no fit.
Mo ti pàdánù iṣẹ́.
Ọlọ́run ò ní jẹ́ o lose iṣẹ́.
Ẹ fáwa lówó. Àní kò ti ṣiṣẹ́, ọmọ ti sanwó fáwọn ó tán, ó ti tán.
Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ. Àwẹ̀licious, oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá.
Méjì méjì mà lọ́lọ́run dáyàn. Ẹjọ́ èèyàn kan tó súnmọ́ mi pẹ́kí bí iṣan ọrùn. Wow. Ah, ta ni? Hey, ara mi ìrírí. O léèyàn báyìí lára ló ń wùwàkiwà tó ń wú káàkiri yẹn. Ṣebí yẹn olùjókòó tó múra dáadáa yìí, àpẹẹrẹ Ọlọ́run là ń rí lára yìí. O ò dẹ̀ lè wà òkọ́ ṣe kó dẹ́kun wà bàjẹ́ tó ń wù. Ah, Ọlọ́run máa yọ ẹ́ o. Ọlọ́run máa yọ ẹ́ o.
Ẹ má bínú sọ.
Ẹ wo alájà, ẹ máa ẹ dìde dìde dìde, jókòó jókòó jókòó.
Mo ti wọ ọlá tiyín láláì wí nǹkan kan. Mo wọ ọlá yín, mo yááfì ẹ̀, mo dáríjì. Àmọ́ ẹ máa bá a sọ̀rọ̀ kó máa hùwà pẹ̀lẹ́ bẹ́yìn ṣe níwà pẹ̀lẹ́ kó náà máa bẹ̀rẹ̀ sí wò ó.
Ẹnìkan ṣe bí ewúrẹ́, ẹnìkan ṣe bí àgùntàn. Àgùntàn ò ní jiyàn ewúrẹ́, ewúrẹ́ ò ní jiyàn àgùntàn. Ọgbọ̀ngbọ́n la fi ń tọmọdé gbàwé ọgbọ̀n. Àwẹ̀licious, wèrè la fi ń wo wèrè, àṣìpá òwe wo. Ìwà pẹ̀lẹ́ sọ pẹ̀lẹ́ ò lè jò fi ń gungi òun. Ẹni bá máa mọ́ bò àná gẹ̀dẹ̀ sí.
Alájà.
Awele. Ọ̀gbẹ́ni, kí ló ṣe? Awele. Kí ló ṣe àwọn? Èwo ni wẹ́rẹ́ wà lóko lórí ẹ̀? Ẹ kí ló ṣe? Ẹ tí wàá sọ. Kí ló ṣe? Kí ló ṣe tó wà ní mi? Kí ló ṣe tó wà ní mi?
Alájà. Alájà.
Kí ló ní wẹ́rẹ́ ká ní? Àmàlà rẹ̀ kò bọ̀ wá síta ni. Kí ló ṣẹlẹ̀? Sọ fẹ́ gbẹ̀jà wọn ni. Wọ́n ní wèrè. Ọ̀gbẹ́ni ní sùúrù ṣe ọ̀sán lọ́wọ́ jọ ní sùúrù. Kí ló dé? Ṣára wọn ni ẹni máa gún ẹ. Kí ló ṣẹlẹ̀? Ókè. Ìwọ ní English. Lẹ́nu ẹ̀ sáwọn olórí burúkú aláyè tẹ̀mí lélẹ́yìí. Kí ló ṣẹlẹ̀? Olórí burúkú ọmọ iṣẹ́ ẹ̀ tó package mi wá sọ́fíìsì ẹ̀ ẹgbẹ́ ọba àwọn ìjáàbù síta máa ń jẹ́ kò fẹ́ mi balance mi o. Kò fún mi balance rẹ̀ kí fún ẹ kó lọ bá ẹni gbogbo mi fún mi o. Kò fún mi balance mi náà, kí ló ṣẹlẹ̀? Kí ni wèrè gan?
Ẹ má bínú, èmi ò mọ̀ pé bó ṣe rí nìyẹn, ẹ ṣe sùúrù.
O English lélẹ́yìí fún àwọn eléyìí. Mo ní kò fún mi lọ́wọ́ mi ò yá. Bílẹ̀ bílẹ̀ bílẹ̀. Mo ní kò fún mi lọ́wọ́ mi.
Kí ló ṣe àwọn Àkógbá kí ló ń bá sọ Kí ló ṣe náà?
Fún mi lọ́wọ́ mi. Máa kún ẹ kí ló bá Má bàa bọ̀ Wàhálà ń fẹ́ mi lẹ̀, mo ń jà lọ́wọ́ náà, ṣáà rí gbogbo jẹ́ kí sẹ́sùn kan tó wà lẹ̀.
Àṣọ ọjọ́ wọ̀ mù ni.
Ẹ wo, ẹ jẹ́ kó sanwó bàbá Ìjẹ̀bú tiwa fún wa.
Kí ló ń ṣe ẹ̀yin náà tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe bọ́kùnrin ni tẹ́ ń bóbìnrin ṣe kí
Ọkùnrin ni ta ni? Irọ́, obìnrin ni mí.
Alájà, Àníkẹ́ yé ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí pẹ̀lú gò.
Fẹ́mi lẹ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Kí ló ṣe? Owó ọ̀mù ni ó tó ṣe.
Ẹ̀gbọ́n yẹn alájà tí ó wá bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀ lọ́jọ́ sí yẹn kọ́ náà. Alájà, I think I've forgotten her name. I think Mulikat or something.
Oh, auntie mi, actually wọ́n ti travel, wọ́n lọ fún Umrah.
Wow, really? Ah, that's great. That's great. Bóyá tán bá ti dé láti Umrah lè jẹ́ káwa náà mọ̀, so a lè lọ kí wọn torí ilẹ̀ mímọ́ lọ́lọ́ yẹn, so káwa náà lọ gba mímọ́ díẹ̀ látọ̀dọ̀ wọn.
Actually, máa jẹ́ kí ẹ mọ̀ tó bá ti dé, but kò ní need kẹ́yìn lọ, àwọn ọlọ́mọ á kí yín.
No, it's not a problem. Ah, ah, ilẹ̀ mímọ́ ni ká lọ gba blessing ni.
Ọmọ tó ń sọ
Máa jẹ́ kẹ́ mọ̀ tó bá ti dé.
Obìnrin bí ọkùnrin ni ó àyè.
Èmi fẹ́ gbéṣẹ́ fún ẹ, fẹ́ jẹ́ kó bá mi ṣiṣẹ́ kan ni. Mo lè fẹ́ jẹ́ kó bá mi ṣiṣẹ́ yẹn, kó ṣe láṣẹ pé kó ṣe ní iṣẹ́ gidi. Eré mi tó ń wo yìí, Mùsùlùmí pánáyán ni mí, okay, and then Ọlọ́run ọba ṣe yóò wù. Mo ti lose ìyàwó mi, ó ṣe díẹ̀ náà. So àwọn family mi dẹ̀ ti ń pariwo lọ fẹ́ yàwó mi, o gbọ́dọ̀ dúró bó ṣe wà yìí, ìgbà kan àwo. Okay. Wọn sí Nàìjíríà, gbogbo family mi dẹ̀ wọ́n wà ní UK. So ẹ̀gbọ́n mi kan ti wá lóun ń bọ̀ nílé, mi ò wá fẹ́ jẹ́ kó dé, kó wá délé mi, kó má wá bá èèyàn àbí kó má bá yàwó ń bẹ̀. Ni mo yìí fẹ́ lo ọgbọ́n tí mo fẹ́ lò yìí pé bó ṣe múra wá sọ́fíìsì mi lọ́jọ́ sí yẹn, kó múra gẹ́gẹ́ bí hijab sister.
Ok, iṣẹ́ pákéjì nìyẹn. Iṣẹ́ pákéjì nìyẹn. Kò sí wèrè.
Bó ṣe máa múra wá nìyẹn, bó ṣe máa wà nílé mi nìyẹn, wàá wá ṣọmọ jẹ́jẹ́ o. Gbogbo àwọn ohun tó kẹ́ burúkú burúkú ẹ nílò lọ́dọ̀ wa tẹ́ bá dé o. Ẹ jẹ́ kó ohun yín ohun rẹ̀lẹ̀ kán rí yín gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí gidi. Gbogbo àwọn ìwà tó ń rí, gbogbo à ń fi sìgá kọ́ etí, à ń mú gbá, à ń mú àwo yẹn, wàá yọ gbogbo yẹn kúrò. So wọ́n lè rí ẹ gẹ́gẹ́ bí ọmọ gidi, wọn ò dẹ̀ ní lè dà mí láàmú.
Kò sí wèrè, ọ̀gá lèmi, èmi máa ń paṣọ dání. Ọ̀gá ni mi máa ṣe. Mo lè wà yìí, kò síbi tẹ́lẹ̀ ká mi sí, mo lè blend. Bọ̀ ó gbọ́dọ̀ owó ló máa bá dé. Torí àbẹ́tẹ̀ mi tí mo wà ẹ́ junction ìyá kọ́ ọmọ sọnù, ẹ máa ń rówó gan. Àsìpé máa ń rówó bí olè ni. Ojúmọ́ gan mẹ́wàá máa ń rówó gan. Mo lè rí 1,600 níjọ́ mi tí máa ṣe fàájì fáwọn tèmi tá máa wà happy everybody. Máa ń rówó gan, máa ń rówó bí olè ni. Àsìpé olórí burúkú ọmọ sẹ́yìn tó mú mi wá ń jọ yẹn, 2,000 mo charge ẹ̀, kò fún mi lówó mi pé bọ̀bọ̀ ìwà ìyá ẹ̀ mo ì máa gbowó mi lọ́wọ́ ẹ̀, máa gbowó, máa ń rówó gan. 1,600 ni máa ń rí lójúmọ́.
Ó pọ̀ bóyá tí yẹn ń pa 1,600 lójúmọ́, kò ń ṣe owó téèyàn kan déédéé kọjú lù.
Máa ń rówó.
Ó yé mi. Èmi á tún tiraka pé kí n bá yín fi kún. Èmi á lè máa fún yín bíi 20,000 to 25,000 lọ́jọ́ kan.
Ẹ́.
25K.
Àwọn èrè agbéra. Ókè, kò sí wàhálà, iṣẹ́ ti ṣe, iṣẹ́ ti yá ń sìn, ṣé kí sáré lọ change.
Náà kò tí ì tó kí ìyá tó bá ti tó time tó ti fẹ́ dé, máa jẹ́ kó mọ̀.
Kò sí wèrè, ṣé èmi ò á ní fóònù o, èmi ò kò sí fóònù kankan tó ṣe kí.
Wàá jẹ́ kí n mọ ibi tí mo ti lè pàdé.
Àbẹ́tẹ̀ mi yẹn náà ni, so kò sí wèrè, kò sí wèrè, ó lẹ́nu àlàyé ìwọ ò lẹ́nu dákú, àwọn ọmọ yẹn olórí burúkú ni wọn, ọjọ́ tí wọ́n mú ìyá wọn.
Obìnrin bí ọkùnrin ni ó àyè.
Ókè, kò sí wèrè.
Delicious. Sálárò lójijì ló wọlé o. Àwẹ̀licious. Ó yà wèrè gan. Ẹ dẹ́kun, ẹ má tọ́ o. Àwẹ̀licious.
Kí ló sì?
Rice ni sir.
Rice. Ìyẹn náà dà. Ọ̀pẹ̀lẹ́ ṣe ló wà. Wá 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 wá. Ṣùgbọ́n tí bá fẹ́ jẹ rice, you see, I like this, they call it starch combination of dodo. Mo máa ń like dodo kò wá bẹ́ẹ̀. Àwọn especially àwọn ìtòrọ̀ yẹn. Ṣé yẹn sì get ọ̀gẹ̀dẹ̀?
Okay, sir.
Kó bá mi bí sí.
Okay, sir.
Thank you very much.
Wá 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 ń bíbáyìí, wá ń bíbáyìí, má bínú, má bínú. Ṣorí tí wọ́n máa mú starch combination, I mean, dodo is a starch, rice is a starch, èèyàn ní ìdí bíi ẹ̀fọ́ rírò.
Ẹ̀fọ́?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni sìn tó jiná wọra tó mi ẹ̀yẹn wá green láti digest on time. Kó bá mi gbé sí. Beautiful. Wá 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 wá. You see, mo like n tí mo jẹ lánàá yẹn. Àwọn appetizer mi yẹn ṣó wà ní, mo mean ọsàn.
Ok, ọsàn wà.
Ọsàn wà. Ọsàn wà bí? Ẹ bá mi kọ́kọ́ fún ọsàn yẹn náà kí n tiẹ̀ kọ́ fi yẹn ṣe appetizer. Ah, wá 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 wá. Now tí bá lè rí bóyá salad ṣe yẹn sí.
Ìwọ ni wèrè aláyé fọ̀rọ̀ lẹ̀, kí ló dé? Ó lè sọ mí di yahoo messenger. Ẹ̀fọ́ dodo, kí ló dé? Fẹ́ pa mí ni? Jọ fọ̀rọ̀ lẹ̀, mi ò ráyè gbogbo wèrè lẹ́yìn.
Ìkan ògbé kan ohun jàǹgó, wọ́n fi wèrè wo wèrè, wèrè ò lè wo wèrè.
Ìwọ ni wèrè ń dán wèrè. Kí ló ṣẹlẹ̀ gangan? Jọ ṣí mi lẹ̀, mi ráyè.
Wèrè tó ń borí ẹ̀ ó sanwó ọdún 3 síbẹ̀ níta ni wèrè ta la síwín ta ni dìgbòlugi wèrè dọ́índọ́ín.
This is 250,000.
Ìkan ògbé kan ohun jàǹgó ààyè.
500,000 agreement mi àti ẹ for 2 weeks, but this is just a week and I'm frustrated already. So I want you out.
Aláyé fi yẹn lẹ̀, ẹ má bínú.
Mo rò pé nǹkan ṣe yín. Ṣé wà ókè ṣá?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ha, mo dáràn, lọ́wọ́ pa, lọ́wọ́ pa. Ìwọ, àwọn ò pé kí tiẹ̀ má bàjẹ́ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ṣé mi ò ní agreement pẹ̀lú ẹ ni? Ìwọ láyàláyà, òun sọ fẹ́ òun mú ẹ̀gbọ́n mi, ó sọ di gbàkólẹ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àti pé aláyé frustrate mi ni, wọ́n sọ mí di yahoo messenger, wọ́n fẹ́ máa rán mi kiri. Tó yẹ mo gbá wọn lóhùn, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ó fún wọn lóhùn, gbogbo yín ń ṣe ẹlẹ́yà gan, gbogbo yín ń ṣe, gbogbo yín ń ṣe. Ah, kò jẹ́ kó ti yí padà ni.
Wọ́n frustrate mi ni, wọ́n frustrate mi, wọ́n tọwọ́ bọ̀ mí lọ́fun ni. Mo ti change.
Síbo?
Mo ò ṣe yamayama yẹn mọ́, ẹni pé mo ti ń borí mi, mo lè ti ń wọṣọ tó normal. Wọ́n frustrate mi ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ fún ẹ, mo lè sọ fún ẹ pé mùsùlùmí làwọn ẹ̀gbọ́n mi. I don't ok, kí ni ẹlẹ́yà tó ṣe gan tó fi lọ sọ fún wọn pé gáràjì ni mo ti wá mú ẹ?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àti pé aláyé frustrate mi ni.
Subhanallah.
Ẹ jọ̀ọ́.
Kò sígbà tó ní padà síbẹ̀ pé no, I'm done with you, that's the truth.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má lọ bẹ̀ wọ́n, má lọ bẹ̀ wọ́n, má lọ bá aláyé.
Lálàlàyé. Ìgbà tó bá fẹ́ lọ bẹ̀ wọ́n.
No, mi ní pé wọ́n lálàyé mọ́, dádì ni màá pè wọ́n, dádì ni màá pè wọ́n lọ.
Ẹ̀ tó bá dọ́dọ̀ wá déwájú wọn kò fẹ́ bẹ̀ wọ́n náà, wàá tún pè wọ́n lálàyé. Ìgbà tó bá fẹ́ lọ bẹ̀ wọ́n.
No, mi ní pé wọ́n lálàyé mọ́, dádì ni màá pè wọ́n.
Tó bá déwájú wọn náà kó tún ní kànjébù rẹ̀ àwọn olùgbẹ́bẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹni pé mo ti ń borí, mo ti change, má lọ bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ̀ ń ṣe ẹlẹ́yà o.
Ìwà ò lè fóníwà sílẹ̀ alọ́ba.
ẹ bá mi bẹ̀ wọ́n.
Ìwà ò lè fóníwà sílẹ̀ alọ́ba wà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ṣì ló lẹ́nu ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì.
Èé díẹ̀ díẹ̀ ni o.
Irú ìwà wo ló hù yẹn? Ṣé ni mo rò bí àwọn ọmọ onídọ̀tí, ọmọ gọ́tà yẹn, àwọn area girl àbúrò mi gbé sílé ni? You don't have to do that.
Àwùsù bí láì.
Àwọn sùbìlà yẹn náà ni kó yá jẹ́ o. Kò fọlọ́ǹbẹ. Irú ìwà yẹn ò dáa. Ṣó yẹ ní ìsìn wọn tó ti ń kírun tínú wa ń dùn? Pàṣẹ àlùkùránì yẹn náà ni kó máa tọ̀. Á dẹ̀ máa gbére wá bẹ́ẹ̀. Ṣé yẹn sìn? Ọlọ́run, may Almighty Allah lead and guide you. Right? Huh? Thank you. Jẹ́ ọlọ́ba ń bomi wá kí n mú.
Wọ́n ẹ̀. Alájì, ẹ alájì.
Mo fẹ́ relax lẹ́nu. Mo ti rán nǹkan tí mo fẹ́ ṣe, mo ti ní kí Sọjí kó yanjú ẹ̀.
Ẹ mo láìkẹ́ gan.
Obìnrin ṣe tán mọ́ padà ni.
Ẹ kí wọ́n fìmẹ̀ ni. Ẹ rí ẹ ó bóyá káyà síta. Bá a ṣe ń ṣe ń gbogbo ìgbà yẹn nìyẹn o.
Oríire wo wá ló wà ńbẹ̀? Ẹ̀ ń sọ pẹ̀lẹ́rìn ó táyà títa.
Fíìmù yìí gan.
Lè ṣe mu sìgá. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó máa ṣe
Igbó ni mo. Ah, sorry. Bóòní, gbogbo ẹni. Ló ń lọ díẹ̀ díẹ̀.
Àwẹ̀lé. Àbáwẹ̀lẹ̀ kọ́ eléyìí ni.
Kí ni?
Àwẹ̀lẹ̀ tàbí wọ́n wà lọ́dọ̀ Ìkébè nísàlẹ̀ lábẹ́tẹ̀. Kí ló wá ṣe lọ́dọ̀ ọ̀gá? Níbi tí mo lérí bú yìí.
Ta ni?
Ọ̀gá eléyìí bú lẹ́ńtẹ́ ń wo yìí. Àwẹ̀lẹ̀ kò ń ṣèyàn, kí ló ṣe fọ́gà mi?
Gbogbo ẹni sọ̀yìn. Nǹkan tó ń ṣe. Ẹ̀ẹ́n. So ìwọ náà máa ń lọ ibi tán ti ń mu oríṣiríṣi. Àbí kí ni ìwọ wá débẹ̀?
Rárá o, rárá o, ibi tájọ máa ń wà yẹn, ó kàn máa ń èmi kàn máa ń lọ síbẹ̀, máa lọ mu jẹ̀dí yìí, jẹ̀dí olómi rẹ̀ máa mu. Yẹn ń tẹ̀ wo eléyìí bú èèyàn ni o, ó fagbójú fẹ́ lálọ.
Àjọ máa mú ni.
Èdè olómi.
Àjọ máa mú ni wà títà ni.
Irọ́ ló ń pamọ́ mi o.
Ní lẹ́nu iṣẹ́ kọ́ ló ti ń lọ ṣe yẹn.
Ọ̀gá, lẹ́yìn iṣẹ́ ni, lẹ́yìn tá a bá parí iṣẹ́, máa lọ ra àgbo jẹ̀dí olómi rẹ̀ ni.
Parí iṣẹ́ kọ́ Táìmù iṣẹ́ gangan ni.
Tó bá wo irú ìwà tí tání yẹn wù, mò ń dẹ́ni bó ṣe wà yẹn o. Sórí tó bá ṣe mistake kékeré kan tí ò tó nǹkan kó jẹ́ kó bí mi nú, ibẹ̀ ló máa gbà lọ.
Ẹ má ti bínú.
Ṣọ́ ara ẹ̀ kó wá tẹ́tí. Àwẹ̀lé tó ń sọ yẹn, ayé ọjọ́ òní. Igbó nǹkan nǹkan yẹn, ayé ọjọ́ òní. Eléyìí ti yí padà. Mulikat ló jókòó yìí.
Múlíkà.
Ṣé tí mo rán ẹ kọ́?
Mo ti jẹ́ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pẹ̀lú àmì.
Ọ̀dà. Ìwọ ni ẹ ń jó. Okay, I think I get it right, so you can go.
Kí máa lọ.
Yeah. I want to. I'll sort everything.
Ah, yeah, okay now.
All right.
Yeah, that's okay.
Ẹ máa ṣe sùúrù. Ẹ ń ṣe ẹlẹ́yàfà. Pé ká ní gbogbo yìí ta fi ń bọ yín, ta fi ń tán, kò sí tó gbára yín. Ẹ dé kíní àyà yín jáde. Àwọn yìí ń ṣe àgbákò báyìí. 500,000 here for 2 weeks. That's it.
Ẹ àlàyé mi, mo fọ́ o, ìwọ yàtọ̀ sí wọn o, wí bẹ́ẹ̀ o ṣe bẹ́ẹ̀. Ẹ́ wọ́n gbé ń gbòòrò 500,000, màá ṣe balabolo. Ah, àlàyé o yàtọ̀, o yàtọ̀ sáwọn ọmọọṣẹ́ olórí burúkú yẹn tá ló ń bí 2,000 tó fún mi 1.5.
Mi ready láti san nǹkan tí mi ò ní lè ṣe, and that's why I'm giving you the 500,000. Now there is another business I have for you. So máa ná wọ́n fẹ́ lò tó oṣù 3, and that's give and take is gonna cost like 3 million.
Three wetin? 3 million? Ẹ èmi 3 million? Sóbò àti kébè wọ́n kú, wọ́n rògò, máa pa wọ́n, máa rà wọ́n pa jẹ. Ah.
Okay, that is coming with a condition. Àwọn conditions tó dẹ̀ wá ń bẹ̀ ni pé o máa ní láti mọ kí o máa ní láti ní ẹ̀sìn. Torí ẹni tó bá lẹ́sìn ó gbọ́dọ̀ mọ kí ó dẹ̀ gbọ́dọ̀ mọ bó ṣe ń kírun. Gbogbo ìwà rẹ̀ pátápátá ó máa ní láti change totally. That means pé o máa wá ṣẹkúnṣe owó ẹni, wà ní láti lọ kọ́ gbogbo àwọn nǹkan yìí tó máa fi mọ̀. Tó bá ti wá ṣe yẹn, then I don't think we have a problem. But tí o bá ti sí yẹn, ah, àti gbowó yẹn náà máa le díẹ̀ o.
Kò sí wàhálà, máa ṣe, máa kéwú. Ṣe bá lífù ni ọlọ́ọ̀, máa kéwú. Ẹ fọ̀rọ̀ ńlẹ̀, máa kéwú gan, máa kéwú gan o. Mo ti ń kéwú gan bí mi wà yìí.
Bó ṣe jẹ́ nìyẹn. Tó bá dẹ̀ lè ṣe, ó lè wá lè.
Má ṣe, má ṣe, ọlọ́run.
Movement.
Àjọyọ̀ rẹ̀ o.
Kòbókò, ṣẹfẹ́ kòbókò.
You know, no, no, you know, no, no.
Gbogbo pa.
Àwọn pẹpẹ sùn tó sè sẹ́yìn kùlé yẹn.
Ó máa ní ya wèrè Ọlọ́run wàhálà.
Wàá farabalẹ̀ bá mi sáfẹ́ yẹ.
Ọmọ ìjà tó fẹ́ gbọ́.
Ó yá.
Àjọyọ̀ bí a ṣe bí lẹ́yìn. Ó ní gbogbo kánífà tí wọ́n ṣe. Ó wà lẹ̀.
Ṣùgbọ́n wọ́n rí àánú ẹ̀ gbà, olú àrùn ló bá ṣe.
Àwọn kan lẹ́yìn pé tó bá débi àwọn ológun pọ̀ ọ̀gá tí wọ́n gangan làwọn bá fà yá ẹ̀ ó ṣì
Ìyá wa, ibi tá a bá dé ní ìjọsìn lélẹ̀ orí súrà yìí la wà, iná àtẹ̀yìnà á wà bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì rẹ̀. Tọ́ ẹ máa kà báyìí, ẹ kà á tẹ̀lé mi báwọn. Tí n bá ti ń kà mí báyìí, òun náà ló wà lọ́dọ̀ yín báyìí. Tí n bá ti ń kà mí báyìí, èyí náà máa kà á tẹ̀lé mi báyìí. Ẹ máa rí ọwọ́ mi bá ti ń fi lè bá. Ọ̀yá, bísímìlá. Bísímìláì ramọ́ni rọ̀hìm.
Bismillahirrahmanirrahim.
Iná àtàiná.
Iná àtàiná.
Kàlíkà ọ̀sára.
Kálíkà ọ̀sára.
Fasali ní rọ̀bíkà.
Fasali li rọ̀bíkà.
Ibi tó dé ni. Ẹ̀rí gíní, ẹ̀rí sẹ́dá àwọn lókè. Tọ́ fasali ní rọ̀bíkà.
Fasali li rọ̀bíkà.
Wanihari.
Wanihar.
Iná ṣáni haka.
Iná ṣáàlì haka.
Wàlẹ̀ hapta.
Wàlẹ̀ aptar.
Tọ́ ẹ ti ń ṣe dáadáa báwọn, Ọlọ́run túbọ̀ máa jẹ́ kí ó dáa sí i. Àwọn bàbá náà sọ fún mi pé ẹ ti ń ṣe déédéé. Ó sì ti mọ́ wọn báwọn tó bá ti dán mọ́ yín lẹ́nu, ẹ tún lè máa fi kírun bákan náà. Ọlọ́run túbọ̀ máa gbàdúrà wa. Ó yá, ẹ tún já tẹnumọ́ lẹ́ẹ̀kan sí i báwọn. Ó yá, máa ń gbọ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ dáka fúnra yín, mo fẹ́ fọwọ́ kàn mọ́ fún yín báwọn. Ó yá.
Bismillahirrahmanirrahim.
Tọ́.
Iná àtà iná.
Iná àtà iná, ẹ̀rí ẹ̀rí ẹ̀rí.
Iná àtà iná.
Ẹ̀wò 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 ẹ̀wò. Náà yẹn ẹ ti rí báwọn. Ahẹ́n, ó tọ́.
Iná àtà iná.
Ẹ̀rí ibi tí mò ń sọ nìyí o, ẹ dúró ẹ ẹ tọ́, ó yá.
Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ. Àwẹ̀licious, oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá. Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ òwò. Oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá. Ẹnìkan ṣe bí ewúrẹ́, ẹnìkan ṣe bí àgùntàn. Àgùntàn ò ní jiyàn ewúrẹ́, ewúrẹ́ ò ní jiyàn àgùntàn. Ọgbọ̀ngbọ́n la fi ń tọmọdé gbàwẹ̀ ọgbọ̀n. Àwẹ̀licious, wèrè la fi ń wo wèrè, àṣìpá òwe. Wo ìwà pẹ̀lẹ́ sọ pẹ̀lẹ́ ò lè jò fi gòkè ọmọ ẹni bá máa mọ́ bò ànà gẹ̀dẹ̀ sí. Kò má sẹ́ni tọ́lọ́hún ò lè lò. Bẹ́ẹ̀ni, kò má sẹ́ni tọ́lọ́hún kò lè yí padà. Ó lè jóhun láńgẹ́lì rẹ̀ gbàmú bíríbírí bíríbírí láyé yín.
Alájà. Alájà, àwẹ̀lé tèmi nìkan.
Mi àwẹ̀lé. Ah, fine.
Ọlọ́run ọba o, àsórí mi tún lè dá a báyìí, orí mi tún lè tọrí tó yìí. Ah! Wọ́n lẹ́ni tí òkú ló ní gbòkè ọ̀hún. Ah! Bàbá kọ̀ bá àbá kú rere ní màá tójú ẹni. Ah! Ọlọ́run ọba ọmọ sí o, Ọlọ́run mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ah! Àsórí mi ò ní burú, àsórí mi ò sọrí, àsórí mi fẹ́ sọrí nígbẹ̀yìn ni. Gbogbo bọ́rọ̀ rẹ ti ń rí táwọn ò pé à ẹ bó ló ti rí, bó ló ti yà. Mo sì pé ọ̀pẹ̀dẹ̀ kan jò ní ọdún náà lọ́hùn ńgbà tọ́rọ̀ dọ̀rọ̀ dójú ẹ̀, ọ̀pẹ̀dẹ̀ kan oníbọ̀ ti wọ̀ ní ọmọ àdùnnú lọ́ọ́ máa jẹ. Àsọ ọ̀dọ̀mọ ní ọ̀sọ́ ọmọ àdùnnú. Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run, mo dúpẹ́ o.
Daddy.
Ó mọ kúnlẹ̀ alájà, alájà mọ kúnlẹ̀.
Ìwé jọ kúnlẹ̀ jọ kí yín. Àyẹ̀wò nǹkan tó fojú yín rí ni. Police station lẹ́ni police station lẹ́jọ́ kúnlẹ̀.
Kò fojú mi rí.
Ẹjọ́ kí yín o.
Daddy, ẹ̀yin ni màá bẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ànábì, ẹ má bínú. Gbogbo ìwà tí mo ti wù ìgbà ìmọ̀ ni. Ṣùgbọ́n báyìí mo fi Ànábì mọ́mọ́ bẹ̀ yín, ẹ dáríjì mi.
Wo ọ̀sẹ̀ mi, ọ̀sẹ̀ mi, jòkó, ǹdẹ jòkó, ǹdẹ jòkó, jòkó báyìí, alájà, ìdè kan jòkó báyìí. Eléyìí ni fún gbogbo abiyamọ pátápátá tó bímọ. Tẹ́ bá rò pé ọmọ kan torí pé tí ń ṣe kinní kan níbẹ̀rẹ̀ torí náà wọ́n yín nù àájà ọ̀nù àti ọ̀nù gangan, ẹ mọ́ ká mọ́ ṣe o. Ò rí báyìí, àṣọ náà ló tún wá yà tí ó tún wá dà lájà tí ó di gbogbo ẹ̀ báyìí ní ìsìn.
Inú tèmi ti ẹ̀dùn nígbà tí mo rántí mi tí mi ò rí blush. Ọlọ́run ti bá mi yà wọ́n àti blush, mo mọ̀ pé wọ́n ti change. Ẹ wo àwọ̀, ẹ wo skin mi yá àǹtí mi, ẹ̀yin lẹ wá fine tó báyìí. Ah, dànsákì fún bọ̀dá yẹn. Ah.
Blush, I was to be like.
Ó ní àwùsù bì láì ọ̀rí báyìí. O ṣeun, mo dúpẹ́ Ọlọ́run ọba, ọsẹ orí mi ò burú o. Ẹ tó ọkọ rẹ náà yóò sì wá ká mọ̀.
A máa mọ ọkọ wọn.
Ọ̀gbọ́n báyìí.
Bàbá mi, a máa mọ ọkọ wọn, kò ṣẹ̀yìn nìkan.
Ó dà.
Olówó ló dàbí pé ẹ̀gbọ́n mi bá máa jọ ọmọ wọn ni.
Ó ti ń dà mí láàmú. Ó ní tí bá ti wá rí yín lẹ́nìí, èmi àtòun náà àwa jíjọ wá, àwa jókòó, àsọ bá ṣe máa ṣe nìka ẹ̀.
Àwẹ̀licious.
Ládùúgbò wọn gbà ẹ fẹ́ ṣèyàwó.
Oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá.
Mo dúpẹ́ o.
Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ òwò. Oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá. Ẹnìkan ṣe bí ewúrẹ́, ẹnìkan ṣe bí àgùntàn. Àgùntàn ò ní jiyàn ewúrẹ́, ewúrẹ́ ò ní jiyàn àgùntàn o. Àsìkò ní gbogbo nǹkan o.
Okay, Ajia, mo fẹ́ dúpẹ́ lẹ́yìn ọwọ́ ẹ̀ fún gbogbo akitiyan, which is a very good one, and here. Sweet about it is, ẹ̀gbọ́n mi ń lọ lọ́la, ní tó ń túmọ̀ sí pé gbogbo nǹkan tí ó wà láàrin mi àti as contract ó máa dópin lọ́la nìyẹn. And I'm glad. Thank you for your time. That's the sum of 10 million for you to start a new life and then take a new life and enjoy yourself. Thank you. That's it.
Lóòótọ́ ni pé inú kọ́tà àti inú ẹ̀rọ̀fọ̀ lẹ́sìn mi.
Alhamdulillah. Mo dúpẹ́ tí Ọlọ́run ṣe ń tá a fẹ́. It was a long process reforming you.
Yes, sir. Wa alaikum salam, sir. Bó lọ ń sà? Mummy àti daddy ńkọ́? Wọ́n lásìkò tútù lẹ́wà tí ò nira. Tọ́ kò sí wàhálà. Ẹ wo, mo tiẹ̀ fẹ́ fi nǹkan kan tó yín létí. Yeah, ṣé ẹ rántí ọmọ tí mo sọ pé driver mi tó ṣàṣemáṣe pé ó lọ mú ẹ̀gbọ́n ẹ̀ wá, tí mo ní hijab sister ni? Tí mò ń ṣàlàyé fún yín pé ó jọ Ṣẹ̀kínà, pé tí ò bá ń ṣe pé mi ni mo da ẹ̀pẹ̀ sí Ṣẹ̀kínà lórí, màá ní Ṣẹ̀kínà ló padà wá. Ẹ mọ̀ sí òun. Bí mo ṣe ń bọ̀ nílé lénìí lọ́nà, that same lady náà ni mo máa pàdé níbi tó ti ń fọ́gò.
Telling you, obìnrin bìnrin, àwọn ọkùnrin ló ń bá fa wàhálà o, tó lóun máa gún wọn. Ìyẹn ló mímí mo ya páàkì pé sójú mi mo bá bọ́lẹ̀ pé kí n sálámọ̀ sálámà lẹ́kùn. Ojú tó kọ sẹ́mi gan ó kọ́kọ́ sọ fún mi pé kí n tèmi. Mo bá ní alájà, ẹ rántí mi mọ́ ni tẹ́ ẹ bá ẹni báyìí báyìí wá sí ọ́fíìsì mi. Ó ní plan work nìyẹn, plan work ni ọmọọṣẹ́ yẹn plan pẹ̀lú mi pé mo like hijab sister lòún ṣe rọra disguise wa bẹ́yẹn. Sá kí ni agbèrò kí n rent ẹ, kí ni renting tèmi, kí ni renting yẹn máa ṣe? Change ẹ, kí ni changing tèmi fẹ́ change ẹ fún? Kí ni mo fẹ́ change ẹ fún? Ah, ẹ wò, kò lè work, kò lè work sí alágbèrò lèèyàn. Ọ̀dà ní mo ti gbọ́, màá wá lọ, màá wá lọ. Ẹ bá ti ní ká dàbí ọgbọ́n bẹ́ẹ̀, màá wá lọ. All right. Yeah.
Òótọ́ ni, èmi àti ẹ̀gbọ́n mi la dàbí ọgbọ́n láàrin wa.
Ohun tá a bá ṣe sílẹ̀ la máa dé bá.
Rasulillah sallallahu alayhi wa sallam. Ẹ mami, ju gbogbo ẹ náà lọ, ẹ̀yin náà ni mo máa bẹ̀ pé kí ẹ má bínú. Mi ò mọ̀ pé bí ó ṣe rí lélẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mi, irú ò ní ṣẹlẹ̀ mọ́.
Ẹ ti ṣe nǹkan tó pọ̀ báyìí, like ẹ ti dá àwọn àrà kan tó tiẹ̀ tá àti ẹ lè imagine pé lè ṣe rárá.
Ká ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Òun lèmi ń bẹ̀gbọ́n ẹ̀ sọ. Tí èèyàn bá fẹ́ kóbìnrin ṣe nǹkan, kò ń ṣagídí lèèyàn fi ń mú. Tó bá jẹ́ bàbá tí ń fagídí mẹ́mi náà lọ́jọ́ náà lọ́hùn, ó lè má rí bá ṣe fẹ́ kó rí. Ṣùgbọ́n èmi rèé lẹ́nu. Ẹ̀sìn Islam yìí náà ni mo wá ṣe títí títí tí mo fi lẹ́yìn méjèèjì lọ́wọ́. Tínú mi dùn wípé ọ̀nà tí mo fẹ́ kẹ́ tọ̀ òun lẹ́ ń tọ̀. Òun rèé lẹ́ni. Tó bá jẹ́ aṣọ kan ló wọ̀ tó ń bí ẹnu, mú lọ sọ́jà kó o ra aṣọ fún, kó o ra borùn fún, díẹ̀díẹ̀ ni àmọ́ lára. Òun náà á lè mọ̀ pé ọ̀nà ló ń tọ̀ òun sí. Kò ń ṣe nǹkan téèyàn fagídí mú. Ọkọ mi, Àrẹ̀mú, Ìkòyí ẹ̀ṣọ́, kò máa sọkún ọkùnrin bíi bàbá yẹn máa ṣọ̀wọ́n.
Ṣẹ́yìn náà ti gbọ́ ǹsìn ẹ̀yin náà mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe láàrin ara yín o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe kẹ́ take care easy.
Ó ṣe gan.
Ẹ jẹ́ ká tiẹ̀ rẹ́rìn ẹ dúró. Ìdí òótọ́ la ti ń gbọ́, ìdí ọ̀rọ̀ àlàjà bẹ́ẹ̀ ni máa ń sọ. So tí girlfriend tí yóò bá múra báyìí, mọ́mí ṣe ẹ ní sọ story fún wa.
Ó yà mí lẹ́nu, àlè gbọ́tàn lẹ́nu.
Ẹ Ọlọ́run wo, thanks for this, okay? Ó tiẹ̀ wọṣọ ìwà òṣè.
Ẹ mọ́mì. Stamina, Sulaimon, kéde máa wo èmi náà, mi kì í ṣèyàn burúkú. Tó bá jẹ́ pé Sulaimon náà ti sọ fún mi léyìí láti lẹ̀, mo máa ń take to advice, mo kì í ṣèyàn burúkú and you know that.
Mo ti gbọ́, òun ṣèyàn burúkú. Ọlọ́run kankan náà ló ń jẹ́ ọmọ pé mo nífẹ̀ẹ́ gan and I can't do without you.
Gbogbo ẹ̀ ló kúkú yé mi, arúgbó ṣògiri. Ẹ ṣáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Okay.
Come on.
So ẹ jọ̀ọ́, a ti pẹ́, ẹ jẹ́ a máa lọ síbi tá à ń lọ.
Lé ní àjọ máa dé tẹ̀sí máa raṣọ ìjà.
Bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń sọ̀rọ̀ nìyẹn.
Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ òwò. Oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá. Ẹnìkan ṣe bí ewúrẹ́, ẹnìkan ṣe bí àgùntàn. Àgùntàn ò ní jiyàn ewúrẹ́, ewúrẹ́ ò ní jiyàn àgùntàn. Ọgbọ̀ngbọ́n la fi ń tọmọdé gbàwẹ̀ ọgbọ̀n. Àwẹ̀licious wèrè la fi ń wo wèrè, àṣìpá òwe. Wo ìwà pẹ̀lẹ́ sọ pẹ̀lẹ́ ò lè jò fi kókí ó máa ní ààyè. Ẹni bá máa mọ́ bò àná gẹ̀dẹ̀ sí. Kò máa sẹ́ni tọ́lọ́hún ò lè lò.